Ọ̀dẹ́dọ̀ ọba ní kí ẹ.
Àmín.
Ìdáyà Ọlọ́run olówó gbogbo nǹkan lọ yóò bá ní sí fún wa.
Àmín.
Ikíkè wá dágbó sí gbogbo àwọn àgbààgbà ọjà pátá, ọba dẹ́dà kò ní jí ẹ̀sùn kó padà nulé.
Àmín.
Gbogbo tó ń bá sí fún yóò fagbára yín ká.
Àmín.
Mo wá kí gbogbo àwọn àgbàlagbà lọ́jà, mo wá tó kí ìmáàmù mi lọ́tọ̀. Bí wọ́n wọ jàlábí alápá kúkúrú, ẹ̀yìn wọn làwá ti ń tò. Ọlọ́run ló sì tó bẹ́ẹ̀. Ìyọnú sí wọn tó wà náà yọnú sẹ́yìn, àwọn náà nípa àṣì rọ́nà lọ. Nígbà bá ti yọnú sásíwájú tí sì rọ́nà lọ, ó ti gbé abáwò báyìí máa mú bọ́ bá dàrú máa fà lọ. Tọ́nà wá fẹ́ ká àwọn nàfíkì ó polówó ẹ̀, isi ọdẹ ní ẹ̀fì ìlú àfà, wọ́n àfi sí ọdẹ mọ̀ nìkan yóò.
Àmín.
Wọ́n ní máa mọ̀ ẹ máa mú tóki lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ sì mọ̀ yẹn náà fílà ẹ ìpínlẹ̀ gbogbo òlúsùn, wọn ò ní gbé sí ọdẹ wá báyìí. Ọlọ́run jọ, Ọlọ́run dàpọ̀, Ọlọ́run jọ, Ọlọ́run dàpọ̀. Mo wá kí gbogbo àwa tá a jẹ́ ọ̀dọ́ lọ́jà, tá ń bẹ lọ́wọ́ ọ̀dọ́ àdéwò tí ìbẹ́dà tí fi máa gbẹ́bọ̀ wá sọ́jà oòrùn lọ́sàn-án gan. Ọlọ́jọ́ bẹ́ẹ̀ àti yíò ọlọ́jọ́ ọlọ́dàkùn, ọlọ́jọ́ ọlọ́dàkùn. Ní ìjókòó wa yìí, ẹ̀rí pé pàtì ẹ̀rí mo dìde, wọn náà ni Alwakil Abu Aisha, ọlọ́njọ́ ìwọ lọ máa tó bẹ́ẹ̀. Tẹ́ bá rí pẹ́mì nínú funfun wò nínú funfun, ewu ọ̀sẹ̀ tèmi o. Wípé ìlọ́ksì ìgbàlà lọ́ksì ní mọ́sámọ́ kí kò sọ́nà mi máa wà fẹ́ mi ewẹ́ ọ̀sẹ̀ lọ́ksì, èmi ewẹ́ ṣẹ́kẹ́ṣẹ́ o. Ṣùgbọ́n àwọn àgbà ní bẹ́ẹ̀bí gbogbo tí wọ́n tí ó tí ì fi funfun. Ọlọ́run bí ayé àbọ̀ ìṣàpẹ̀rọ̀.
Àmín.
Wọn náà ní kẹsì rẹ̀. Nínú tí wọ́n máa ń dùn tí wọ́n bá ní ẹkù àlò òde pé adé máa ń sọ wọ́n tí wọ́n máa ń bọ̀ lẹ́yìn àbáṣà ẹ̀rẹ̀ ìsàrẹ̀ o.
Àmín.
Bọ́lọ̀ ń bá fẹ́ ṣe fẹ́ dàgbà míì yọ́ pàpó tàbí kọ́ pàpó. Ọlọ́mọdé ẹ̀kọ́ ọba ẹ̀ ní pàpó ẹ̀sìn ní pàpó. Ìmáàmù rẹ̀ o.
A'anakumullah.
Ṣáṣọ Bùrọ̀zákìrì.
Akramakumullah.
Ọlọ́jà àdùnnú náà. Ọlọ́jà ọrùn. Àìkú ìrìn àlọ́ bí.
Hayyakumullah.
Ẹgbà pé mọ́ lọ báyìí. Ọlọ́ àgbọ̀lọ́ lọ́wọ́ yìí. Lọ́wọ́ sọ́jẹ́ ẹ̀mọ̀ mọ̀ sí. Ikọ́ ìtújú inú wọn máa dùn. Tasọ méjú gbẹ́dìẹ.
Akramakumullah.
Oríire lára ṣe o. Wọ́n wá pè yìí wá bí ìkẹ́ wá sọ ọlá tí ń bẹ lọ́jọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí tí mẹ́ta ọ̀nà ń bẹ̀ tí òòrùn tó bá ti wọ̀ ní èní.
Ní.
Ìmáàmù ní wípé wà kún tó mọ̀ kọ́ mọ́ yàrá mú lọ́wọ́ anáwó.
Wà kún mú tó mọ̀ kọ́ mọ́ yàrá mú lọ́wọ́ Ẹ jẹ́ mọ́ ìpàlẹ́ tẹnu yìí.
Wà kún tó mọ̀ kọ́ mọ́ yàrá mú lọ́wọ́ anáwó.
Wà kún tó mọ̀ kọ́ mọ́ yàrá mú lọ́wọ́
Ike oyin Ike oyin mò ń tọ̀. Ìmáàmù ní wí ó pé mọ̀kọ́ mú ìmáàmì tẹ̀ríkùtọ̀ àti kúfùrù.
Mọ̀kọ́ mú ìmáàmì.
Ike oyin ṣe kún tó mọ̀kọ́ mọ́ yàrá mú lọ́wọ́ anáwó.
Wà kún tó mọ̀ kọ́ mọ́ yàrá mú lọ́wọ́ anáwó. Kútọ́ àti ikú fún. Ẹlẹ́bìnú tí máa wá géètì, tí ẹ bá pẹ ẹlòmíì ní bá wá géètì, ó lè jálejò. Ọmọ géètì ni mí. Géètì lèmi gẹ́gẹ́.
Àánúkúnlá.
Mo wá gbọ́dọ̀ Ọlọ́run pé géètì láti ti wá ń sí wáàsì.
Àánúkúnlá.
Ọlọ́run ṣé o.
Alhamdulillah.
Ọlọ́run ṣé o. Géètì lára gbà sí. Èmi náà tún ní sọ̀nù nínú géètì náà, Ọlọ́run àdúpẹ́ o.
Géètì. Alhamdulillah. Santula.
Ayi, Allah Akbar. Wọ́n ṣe jò. Lẹ́sà. Allah Akbar. Ah, ẹ̀rọ wá. Lọ́sà wá. Mo fẹ́ kẹ́ jókòó, ayẹ yọ̀ǹda. Ẹni yọ̀ǹda. Àlàjí náà sì yọ̀ǹda ká jókòó. Ọlọ́run ṣe o.
Alhamdulillah.
Nígbà mọ́ ṣàdúrà yẹnu ká tó gbọ́ bí wá sí.
Ẹ sì pẹ́, kò ní dàrú, ọlọ́mà tó yín ẹ̀rọ ẹ̀sà ẹ̀rọ. Mo wá jẹ àwọn kan ládùá, àwọn tí wọ́n kóra wọn jọ lórí pé bóò ní ìmọ̀lẹ́ òṣè ní kú òun ọjà yìí, iná làwọn tẹ́ rí tí ẹ gbé wà sí ìkalẹ̀ o. Àwọn nìyẹn, Ọlọ́ni ẹ ń pè ń kọ̀rọ̀, Ọlọ́ni ẹ ń pè ń gbangba. Wọ́n wá rí adùn máa dúró tọ́lọ́ yẹn, wọ́n ní àfikánú ìyọ̀kárí gbogbo yẹn ní sunkún o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ parapọ̀ tẹ́ ìjálùsùn náà nú ọgbà yìí, táwa náà jẹ́ kan nù yín. Ọlọ́njọ́, Ọlọ́ndàkùn, méjì ẹsẹ̀ sí o.
Àmín.
Géètì lájọ wà. Tó o bá ti ń tẹ̀lọ̀ lóhun tó ń tẹ̀lá nàbí, tó o pàkàkọ̀ mọ́ lóhun, alùsùn náà ni ọ́. Bọ́ ọ bá tún wá kọ́ ọrùn ara rẹ bọ́ bòmí ìwọ lọmọ bí ọ, o lè wá pọ̀ jẹ́ tẹ̀bílíkù ìwọ lọmọ. Èmi ọmọ tẹ̀bílíkù, mùsùlùmí ọmọ ìyá mi mọ̀mọ̀ sí. Tí n bá tí rí tó gbé ọkọ̀ ònú ẹ̀sìn Ọlọ́run, ọmọ ìyájọ ní ọba àmà rìn káàkiri. Ọmọ ẹ̀sìn dé padà kó ní TMC ni wọ́n ìwọ̀n lọmọ tó orí tó fi tẹ́lẹ̀. Èmi ò mọ̀ ọkọ̀ mí ìmọ̀ ọdún mùsùlùmí lọ. Ìdánilẹ́bí ní ìpín ọdún.
Sallallahu alaihi wasallam.
Gbogbo olè pẹ́tà lọ́múnù ní ìmọ̀ ọmọ ọmọ yìí. Ìsìláàmù tí mo mọ̀ ọmọ èlò fi jọ máa yá mi. Ọlọ́njọ́ mẹ́jọ náà wọ́n dáhùn. Tí ọ̀bà dáhùn lódidi, mẹ́jọ dáhùn kọ̀ọ̀kan. Ọlọ́run àbẹ̀ ọ̀hún. Ní àná tí ètí ìpẹ́, ìsọ táyà ìtójóná, àwa ń bí ọ̀pẹ́sẹ̀ lópin. Ọlọ́run mọ́tò jẹ́tọ̀ ìjóná mọ́. Ọlọ́njọ́, Ọlọ́run dákun. Gbogbo òṣẹlẹ̀ èyí pé mẹ́ta ń bẹ, méjì náà ni, ẹ tí ó sórí rẹ̀ ń bẹ àti ẹ tí ó ṣe ìdàkejì. Ọlọ́run dáadáa dáadáa ni máa pín àwa wájú ọ̀wá dákun. Bákan náà, tá a bá ṣe wá sínú ọjà, ọwá jókè náà, ọjà sálẹ̀ bí. Mo wá wọ ẹgbẹ́ mọ́ wọ̀nyí, èrí Àlàjí Àbdùwásí, ìgbọ̀rọ̀ tó wọ́n ṣàdúrà fún. Ká tó wá pé iwájú ìta rẹ̀ gan ni mo tó wá wá. Àlàjí Àbdùwásí ń táyà. Ọlọ́njọ́ mẹ́jì wọ́n fi táyà sórí kẹ́yìn.
Àmín.
Àtúní àti àwọn afẹ́ ṣe ní títà náà ní ẹbí páwó. Gbogbo ẹ̀yọ́ ń táyà wọn ò ní fi táyà sórí kẹ́yìn o.
Àmín.
Gbogbo àtàntàrí àátà sórí ire ni.
Àmín.
Àṣòwò ògùn o. Àwọn òṣòwò ògùn o.
Ànukúmọ̀lá.
Nígbà tí àwa náà kọ́sẹ́ lọ, bàbá ológun kan wá ń kọjá ọ̀n tọrọ owó. Àwa pè bàbá, mo ní ẹjá sọ fáfún lọ́wọ́. Bàbá ní ẹ̀fọ́ lọ, á pè lọ́wọ́ bàbá. Nǹkan kẹlẹ̀ ní ìlọ́lọ́ yìí. Ṣé ẹ wà tẹ́ ń wó yìí? Mùsùlùmí ni a. Bàbá ní à bẹ́ẹ̀ lẹ́mí. Ṣùgbọ́n ogun ìbújẹ́ àárín ẹni wọ́n ẹ kàn sọ, ó kálukú owó tí ẹ̀ bóde, oní 1,000, oní 2,000. Ẹ̀yin lẹ́nu owó ìfọwọ́. Ìwọ làwà sí o, àti kọ̀rọ̀ àti gbangba, ìwọ náà ni ó pa wá.
Wọ́n ní ọ̀pá wá.
Bàbá ẹ wá sọ tí náà.
Tí náà.
Bàbá ní ìkìlẹ̀ wí àbá.
Ògùn náà ń sìn.
Ṣẹ̀gbọ́n làwà sí.
Kókò wọ́n pa yín.
Ẹ wà sọ pé bẹ́ẹ̀ bá kúkú rẹ̀ kẹ́ kúkú gbọ́n, àbí ẹ kúkú àdá àbá àké.
Ògùn ló sàpá
Bàbá ní àbá, ṣé torí bẹ́ẹ̀ fún ló wà mí? Kí n sọ pé kí kúkú gbọ́n.
Ẹ̀bọ́n lọ́run tẹ̀ ń sínú.
Ẹgbọ́n gùn orílẹ̀ sí wọ́n nínú ẹ̀ tẹ̀sí.
Ẹjẹ́ ó pa yín.
Bàbá ní láyé èmi kò dá sí ìtòló sọ́kùn mi. Bàbá fi ara àbá kọ̀rí ọ̀nà ọlọ́wọ́. Ìwọ tó àwà ń sìn, òun náà lọ pa wá, pa wá sórí ìrọ̀nù rẹ̀. Àwọn bí ọ. Ọlọ́jọ́ Bá a ṣe ń wí náà là wí.
Dákun.
Ẹ tí ò ní sọdún ọlọ́mọ. Ọlọ́jọ́ méjì aṣọ ní lábẹ́ ìpọ̀. Ẹ tí ò ní ṣe ní rọrùn ọlọ́mọ, ọlọ́jọ́ àṣẹ rọrùn. Ẹ tí ó fẹ́ kó ṣe ọlọ́mọ, ọlọ́mọdé àfẹ́ kó ṣe o. Ọlọ́run, gbogbo ọmọ àyà tí ó wà Mákà báyìí, jẹ́ wọ́n ṣàṣepé iṣẹ́. Wọ́n ti lọ rí, jẹ́ wọ́n bọ̀ rí. Wọ́n tó fẹsẹ̀ gbéra náà jẹ́ ọdún ọdún dáadáa. Àwọn tí wọ́n fi lẹ̀ lé náà jẹ́ ríran pa wọn, jẹ́ ara sọ wọn, jẹ́ àrí bàtà, jẹ́ àrí wọn, wá jẹ́ aṣọ náà wà ń tàrọ́ lẹ́ntọ́ yọ̀lú sí wa. Mọ́ wàá ṣe ní òpin ọdún tá a ṣe láyé. Bí haqqi la hawla wala quwwata illa billahi. Bá a ṣe wá tọrọ fún sọ̀táyà yìí, gbogbo òṣùpá tí ń bẹ nínú ọjà yìí lápapọ̀, ọba dẹ́dà má fi yín lẹ̀ o, má jẹ́ tẹ́ o. Gbogbo ẹ̀ bá ti níwọ̀ náà Ló wọ́n máa ṣe ní ọgbà yìí mẹ́jọ dẹni ẹ̀yìn. Gbogbo ẹ bá ti wá lóògùn ló wọ́n máa ṣe ní ọjà yìí. Ẹ tí bá sóògùn irú ilé tọ́kọ́ ní ọkọ̀.
Àmín.
Ẹ sàmì. Babaláwo tí bá sóògùn ìkan ló lè bí àwọn nú kọ́ ọmọ sọpọ̀ lọ́dọ̀ àfáà rẹ̀ tààlà àfáà rẹ̀ èèyàn bọ́ sún sólẹ̀. Ìmọ̀ sí pé kúrè ìmọ̀ sí mọ́jà rí kan. Nǹkan kọ̀ ọ̀pá wà tí ẹ ó bèèrè ọ̀rọ̀ àlùwàlá lọ́wọ́ ẹ̀yìn kọ̀ bọ́ sọ̀rọ̀ ọ̀run rí kọ̀ sọ̀rọ̀ àwẹ̀ fún ọ. Ṣẹ́ẹ̀sì mi lọ́dọ̀ àfáà mi rọrùn.
Àfáà rẹ̀.
Ọmọ pé ṣẹ́ bá lọ́dọ̀ bàbá olúwo.
Olúwo rẹ̀.
Ṣẹ́ bá lọ sọ́dọ̀ bàbá Náà.
Adáǹṣe.
Ẹsẹ̀ bàbá wọlé àkọlé yẹn. Ṣé ọmọ pàlápọ̀ sí ni yóò máa pọ̀ lọ́dọ̀ àfáà wọn?
Àfáà kọ́.
Tá làfáà rẹ̀ ẹ̀ sí ọ̀sọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́njọ́ o. Ọlọ́run má fi álẹ̀ o. Ọlọ́run dákun má fi álẹ̀ o. Ẹ̀yin ilẹ̀ wọnú ọjà láyé tó mọ̀ pé àṣọ oògùn kọ. Àṣì ònítùmọ̀. Ẹ̀yin olè ní sáàrẹ̀. Bí ìdí láì ọlọ́njọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹlẹ́gbẹ́ súnà lọ́nà ọjà yìí. Kápẹ́ yìí nìkan láti sọ̀rọ̀ tàbí máìkì náà. Ó tó bẹ́ẹ̀, ó tó tó bẹ́ẹ̀. Ọlọ́run, nǹkan méjì lè yẹ fi ṣayé, inú rẹ̀ àtàpò rẹ̀. Inú kí ni ọ̀gá?
Inú rẹ̀ àti àpò rẹ̀.
Wallahi ìbéèyàn nínú rẹ̀ tí ó làpò rẹ̀, àpò ogún ní ọjẹ́ báwọn, àpò ogún tó ní yọ́ bà ní rẹ̀ jẹ́. Tó wá polówó àwọn òrukàn méje àti ìyá wọn, wọ́n sì kẹjọ. Ìmáàmù ní ẹmbá lè ṣàánú wọn, ìjẹta ní ẹ̀ ti jẹun kẹ́yìn. Lókàlùkù bá ń fẹ́ máa kọ́ bá kò lẹ́ni bá ìdíwọ́ wájú ìmáàmù. Ó ní gbọ́lẹ̀ ní gbé náà. Lókàlùkù bá kò dé mọ́sáàsì ọ̀gá, alhamdulillah, àti rẹ̀ tó fẹ́ gbé.
Tí ó ṣàánú wọn.
Ó ní ìmá, ìgbọ́lẹ̀ ní ẹ̀ ti jẹun kẹ́yìn, ó ní jẹta ní. Ṣé ó tó pọ̀ tó kọ obìnrin ẹ ti kú? Ó ní à.
Bẹ́ẹ̀ pọ̀. Kówó lẹ̀.
Ìgbọ̀ pẹ́ ìmáàmù wò pé ní gbogbo.
Bẹ́ẹ̀ ni pọ̀ jù.
Ṣé ìmáàmù, ṣé wọ́n wá sọ̀rọ̀ fún ilẹ̀ àbẹ́ ìgẹ́gẹ́ rí wọn? Ìmáàmù sáwọ, gbogbo wọn sí dá, kọ̀sẹ́lò ní jọ́dá, òun lẹ́lòkù, wọ́n ní ìmáàmù. Níta mọ́ ń sọ ní ẹpọ̀ ládùúgbà fún. Bẹ́ẹ̀ ṣe wò ní gẹ́gẹ́ ọjọ́ alẹ́sùn lánàá. Àníyàn lẹ́dà inú rẹ̀ nìyẹn. Kí ló bá nú rẹ̀ jẹ́ mẹ́lọ́? Ìmáàmù ní kí lẹ wá dìde sí? Tí òkú èrò fi wá lọ mọ́sálásí táàrí kẹ̀kẹ́ gbà fáwọn ẹni. Ẹgbẹ́ dẹ̀rọ òwe jọ́ mi o. Tí ẹgbẹ́ ní bí ní kí lọ́sọ̀rọ̀ ní bí?
Àpò bú ni.
Ọlọ́jọ́ o. À ń tọrọ ọnú rẹ̀ tó wá fún alápò rẹ̀.
Àmín.
Ọlọ́run ọlọ́dà ní kẹsì rẹ̀. Gbogbo ń tọ́ ọ̀rọ̀ máyé téèyàn fi ráyé ṣe. Ọlọ́run fún mi ń tèmi o.
Àmín o. Fẹ́mi náà.
Ọlọ́run fún mi ń tèmi o.
Àmín àmín náà.
Oore tó fi ọ̀dọ̀ wa táa fi dénú ọjà táa máa sun rárá. Táa máa ṣe kí ni?
Táà máa sun rárá.
Ọlọ́njọ́, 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 má mú kó o.
Àmín.
Jàmáà.
Wọ́n ní ó ṣe wáàsí. Wáàsí wọ́n ní ó ṣe. Ń pé Yàsín, Yàsín, wà ní Kùránì, Ọlọ́run má jẹ́ ẹgbọ́n máa sin. Yàsín, wà ní Kùránì, Ọlọ́run má jẹ́. Ó yẹ ìpínlẹ̀ àbẹ̀rẹ̀ wáàsí báyìí.
Bí ó ṣe á náwó fún lọ́bá kọ́ ìsìn.
Olóhùn òbòwò wá.
Ọlọ́run sí ayẹyẹ o.
Ó ti dálẹ̀.
Ẹ̀yà mùsùlùmí ẹ kú oríire o. In tí ẹni ká sọ̀rọ̀ ń pa rẹ̀. A wà ní 11:30. Ṣe bí 20 minutes náà mọ́ ní? A parí ẹ̀ ní ọ̀dà ẹ̀yà di 5 ma kọ́ jẹ́ 25 minutes. Ọlọ́jọ́ o. Jàmáà, ẹjẹ́ á kú oríire. Ká tún kíra kú oríire. Mo kí àlàjí wọn kùnrin. Mo ti wà wájú àgbàlagbà. Kò sí tí ń gbà kọjá. Èyí tó náà bá wà sí lọ́mọ ọyẹ fi máìkì lẹ̀. Torí àwọn lálọ́ọ̀dù tèmi ládùúgbò nù. Àwọn ní jáwà ọ̀rọ̀ ládùúgbò dẹ̀ sí. Àwọn ní ọ̀fà ń físà. Bàbá sẹ́yìn sábẹ̀ sí ẹ̀sàyà. Wọ́n kúra ọlọ́rin. Kò ní di tú kúra mẹ́rin lọ. Wọ́n ní mọ̀tún ní ìṣe nǹkan mí. Tẹ́lẹ̀ lọ́nà kò ní jẹ́ yìí. Ọlọ́run fi ilẹ̀.
Ẹni Ọlọ́run kẹ́, olódùn o.
Tàbí.
Ẹni Ọlọ́run kẹ́, mùtẹ́kífù wa. Àwọn nù, nù, nù. Ẹni Ọlọ́run kẹ́ ni.
Ọ̀dà.
Ẹni Ọlọ́run kẹ́ nù.
Ọ̀dà. Ọlọ́run ní fi ilẹ̀.
Àmín.
Mo fẹ́ kẹ́ bá ń fẹ́ ẹnìkan kalẹ̀. Bóyá mo ń sọ̀rọ̀ lọ.
Mo wá gbàgbé nǹkan, bóyá mo gbàgbé ayé àbí hadith tí ó lè máa rán mi létí. Èmi mú wá kùrọ̀ tẹ́ bá tún fún mi lẹ́nu mi o.
Mo bá yín lọ. Mo bá yín lọ.
Ẹ̀ ìpìlẹ̀ sínú ọlọ́tẹ̀.
Àánú kúmùlà, mo bá yín lọ.
Ẹ̀yìn náà.
Èmi náà bá yín lọ sà.
Ajáráwé.
One Quran.
Wọ́n kúrò ní gbogbo ọjà fàkalẹ̀ o láti máa rán ilé tí tọ́wọ́ fẹ́ ha mi ní ṣé àti sáà panupọ̀ bẹ́ẹ̀. Alhamdulillah. Jàmáà, oṣù ojú ọ̀run 12 ni. Ọba dẹ́dà ní fún òun gẹ́gẹ́, òun ló ń sọ oṣù ní 12. Òun ó mú mẹ́rin ń bẹ̀, òun ṣe ní oṣù ọ̀wọ̀. Bákan náà, a tún ní oṣù hajji. Jàmáà, oṣù kejìlá oṣù ojú ọ̀run, ọjọ́ ni hajji máa ń bọ́ sí. Àwọn bọ̀. Ìbọ̀ sí hajji inú oṣù yìí, láti wá àwọn ọjọ́ oṣù yìí di 10 rẹ̀, ó ní àwọn ìdájọ́ tiẹ̀. Láti 11 di 13, ó ní àwọn ìdájọ́ tiẹ̀. Jàmáà, òní ni 3 báyìí, 3/12/1447. 3 kí la pè ó?
3/12/1447.
Ó mìí pé tóòrùn bá ti wọ̀ lónìí, ọjọ́ mẹ́ta ti lọ́nà ọjọ́ nù. 1 rẹ̀, 2 rẹ̀, 3 lónìí, 4, 5, 6, 7, 8. Olókọ̀ tí 8 ẹ̀ jẹ́. 8 ẹ̀ ni a máa ń pè ní yawmu tarwiya. Yawmu kí ni o?
Yawmu tarwiya.
Ọjọ́ ìrọmi. Kí ni ìtumọ̀ ìrọmi? Àwọn alálàájì wọ́n lọ Mínà, kò sí bọ́ olùjọ́ náà lọ, kò sómi ẹ̀ka lójú ọ̀nà. Wọ́n wà máa rọ omi láti Mẹ́kà, wọ́n máa gbé lọ Mínà látọjọ́ kẹjọ, nítorí pé Ọlọ́run ṣe Mínà ní ìdí àbà fún sí ájì. Ẹ má bínú o, torí àwọn tá a jọ jí ọ̀dọ́. Ìdí àbà, òun ni ibùba àgbẹ̀ lóko. Wọ́n fẹ́ faṣọ rẹ̀ kọ́ tó wà láti ilé, yóò máa so pọ́rùn, yóò ní sàásùn, wọ́n fẹ́ ṣe bẹ̀ lọ́sàn, wọ́n gòyẹ ibẹ̀ lọ́dún wà. Wọ́n ní tí ó fẹ́ fi pamọ́ lóko bí ọ̀sẹ̀ méjì wò tó mú lọ lé, ìdí àbà náà ni wọ́n wà. Tí wọ́n bá lọ, tí wọ́n bá bọ̀, tójò bá ká lọ́dún oko tó bá pọ̀, torí kìí ṣe gbogbo òjò ní máa ń sí àgbẹ̀ lọ́wọ́. Tó bá jójò tó pọ̀ tí ó sì àgbẹ̀ lọ, bí fọwọ́ mọ̀ sábọ̀ o, ìdí àbà. Àwọn bọ̀. Àwọn ọjọ́ yìí, ọjọ́ kẹsàn-án rẹ̀ ìlìjọ́ Àràfà. Hatiman Ọlọ́run ọmọ pàbẹ́. Ìjọ òní máa jẹ́jọ́ Àràfà o, ọjọ́ kẹsàn-án oṣù kejìlá oṣù ojú ọ̀run. Ọjọ́ kẹwàá rẹ̀ ní máa jọjọ́ Iléyá. Ìjọ òní jọ́ Iléyá o, ọjọ́ kẹwàá oṣù kejìlá oṣù ojú ọ̀run. Ṣé wá láti 1 tí èdè 10 yẹn, wọ́n ní ọ̀rọ̀ mọ́ lọ́tọ̀. Ànábì wa sallallahu alaihi wasallam, ọba nígbà sọ Al-Qur'ani kalẹ̀ fún. Ó ní wal fajr. Ọlọ́run ní mo fi àfẹ̀mọ̀jú, mo fi búra. Wa layali ashr. Àwọn òru mẹ́wàá ní, ọdún mẹ́wàá nìyẹn mo fi búra. Abdullahi ibn Abbas, ọlọ́jọ́ mẹ́wàá yẹn, òun náà ni 1 to 10 ní Dhul-Hijjah. Abdullahi ibn Zubayr, wọ́n lọ́jọ́ mẹ́wàá yẹn, òun náà ni 1 to 10 Dhul-Hijjah. Àfáwà Mujahid, wọ́n lọ́jọ́ mẹ́wàá yẹn, òun náà ni 1 to 10 Dhul-Hijjah. Kí ló wà ní? Òun sọ̀rọ̀ wa ní.
Sallallahu alaihi wasallam.
جاء من حديث ابن عباس رضي الله تعالى عنه وأرضاهما، أخذ هذا الحديث الإمام البخاري والإمام الترمذي في سننه. Ó sọ Ọlọ́run ní ma min ayyami, kò sí ọjọ́ kankan gbogbo ọjọ́ ilé ayé yìí, al-amalu salihu fihinna ahabbu ila Allah, téèyàn ó sì sí olóore nínú àwọn ọjọ́ tí ó wà wù Ọlọ́run Tọ́lọ̀ wà ní tí ń fún ọrẹ̀ tó lè tó ọ̀kan ní ọjọ́ mẹ́wàá wọn sàbí bá wọn làwọn lójú. Ọjọ́ mẹ́wàá yìí kò sẹ́tì ẹ̀fẹ́ sí sọ́dọ̀ Ọlọ́run tí ó wà tó tọ́lọ́ fún yàn. Wọ́n ní ànábì okùn ti láwọn nǹkan tó sọ fún àtẹ́lẹ̀ wọ́n lè jihad, kọ́dà kẹ́yìn ọjà sójú ọ̀nà Ọlọ́run tí wọ́n ànábì ní tí wọ́n bá yẹ pààyàn sójú ogun Ọlọ́run jẹ̀mẹ́rà táyé parẹ́ ní jihad ọmọ wa. Ẹ̀mẹ́jì wọ́n tẹ̀sí wọn máa lójú. Wọ́n ṣe kí ni o?
Wọ́n máa tẹ̀sùn wọn máa lójú.
Ṣùgbọ́n wọn mùsùlùmí, àwọn ẹni àlàáfíà. Àwọn ní kí ni o?
Àwọn ẹni àlàáfíà.
Àwọn ẹni àlàáfíà. Jihadi yóò máa ṣẹlẹ̀, yóò máa wà. Ṣùgbọ́n jihadi gbọ́dọ̀ pure. Tẹ́ ẹ bá wá wọn tó lọ kó sínú jihadi yìí gan, ẹ mọ̀ wọ̀ pé Ọlọ́run ṣe wọ́n á pọ̀ wọn mùsùlùmí lọ́wọ́ lẹ̀ fáwọn ọ̀tá tó báyìí. Ńgbò lágbọ̀, ńgbò lágbọ̀dọ̀ gbọ́. Wọ́n wọ́n ń sa ọ lẹ́nu láìsàwà. Irú àdébí sọ pé tí wọ́n kọ sójú ogun olóòmọ ọba. Tẹ́jẹ̀ rẹ̀ bá ti ń kánlẹ̀ láyìí, kọ̀lọ̀ sẹ́lọ̀ rọ́mà. Ẹ̀jẹ̀ tó kọ́kọ́ kàn gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ bó ṣe yọ pọ̀ tó. Ọlọ́run bá bá hádànù. Ilẹ̀ dé àfi gbèsè. Gbèsè nìkan lọ́wọ́ bá ṣe. Wọ́n jẹ́ sẹ́bí ilẹ̀, ìwọ́n sọ fún apẹ́ tí wọ́n kọ sójú ogun Ọlọ́run ọba. Níjọba ìkìyàmà, gbogbo àwọn tá a jẹ́ ìyàwó kan, sẹ́rí tí wọ́n bá ń pọ́n ìyàwó kan, táwọn èèyàn bá ń dáhùn. Alábòsí lọ́pọ̀ ní wọ́n ti ń dáhùn. Ó ìyàwó kan lẹ́yìn tó níyàwó kan tí ò sì mú bèbí, ó ìyàwó kan lè.
Ó yàwó kan nù.
Àwọn àfáàyàn nínú ìyàwó kan lọ tá a sì mọ̀ wọ́n. Èyí tí ó níyàwó ẹni tí wọ́n sì lẹ́yọ kan lé rẹ̀.
Kan níbẹ̀ ń lé.
Tí wọ́n já pé àwọn ìyàwó kan dà, ẹ̀ sábà bẹ̀rẹ̀ owó rẹ̀ pẹ̀lú kọ́sà fún wọn.
Kúrọ̀.
Ó ìyàwó kan lé ó níyàwó kan lẹ́yìnyàwó kan tí ò máa dalẹ̀. Gbogbo ń bá níyàwó kan tí tó wá ń dalẹ̀ padà ń ta lọ́dọ̀ Ọlọ́run, èso níyàwó kan ó tó wá ń dára. Ọlọ́jọ́ tó o bá fẹ́ járáǹkì ẹ̀dá zina lè sún ó sì lọ́sọ̀ fún. Gbogbo ẹ̀ ń bá wá níyàwó kan láyé pàdé Ọlọ́run nígbàgbà ìyàmà tó bá ti tọ́sọ́ bàjẹ́ náà, Ọlọ́run ni ẹ̀mọ́ fún yàwó méjì méjì. Ṣùgbọ́n ní wọ́n bá pàṣójú ogun Ọlọ́run, 72 lọ́lọ́run fún. Kí lẹ́nà bí wọ́n ọmọ sọ léyìí? Ẹ bá wá sí sí Ọlọ́run láàrin 1 to 10 ní ọwọ́ á di tó ní ju sójú sójú tá bá ṣe jihad lọ àlóbìnrin bẹ́ẹ̀. Ẹni ọba kírun fọ́lọ̀ lásìkò yìí, ọgbà rẹ̀ fọ́ lásìkò yìí, ó ṣe sàárà, ó sòbí ẹ̀pọ̀, ó yọnu ṣe tí ń bínú sí tẹ́lẹ̀. Ọmọṣẹ́ ló gbówó ẹ̀ lọ 1.5 tí wọ́n pẹ́lẹ̀ bí rẹ̀ fi rí 150,000 san. Wọ́n sílẹ̀ èpè pọ̀, ohun òsì ní foríjì mọ́ ní ọba mú wọn làwọn àfáà bá ní à àsìkò tó àwọn yìí, àsìkò tó èèyàn yọ lọ́nà kí olórí ọ̀nà Ọlọ́run.
Ó bọ́ ní 1 to 10 yìí.
Ẹ́?
Ó bọ́ sínú 1 to 10 yìí.
Ọgbọ́n 1 to 10 yìí. Ah! Yakubu tí mo sì pọ̀ sẹ́tọ́ ẹgbẹ́ ogun yẹn. Ilé mi mo gbé oúnjẹ tó fi jẹ. Ṣùgbọ́n wọ́n ń gbọ́ lọ́wọ́ náà ìyọ́nú lásìkò mo sì yọ̀ mo sì ọ̀. Tí èèyàn bẹ́ẹ̀ ṣe báwọn, èyí tọ́lọ́ ń fún ó ju ẹ tí ń pa sójú ogun Ọlọ́run lọ. Ànábì ní illa rajulun, àlewọ́ bẹ́ẹ̀, àlewọ́ bẹ́ẹ̀, àwọn kéwúrẹ́. Wọ́n sì sọ pé illa rajulan kharaja bi nafsihi wa malihi wa lam yarji' min dhalika bi shay. Ẹni tó lè ju ẹni tí ń súnmọ́ lọ lásìkò yìí lọ, ẹnìkan náà ni. Ẹ bá yẹn lọ́dọ̀ lásìkò yìí, ẹnìkan ló lè jù lọ. Ẹ bá ń sọ́bì pọ̀ lásìkò yìí, ẹnìkan ló lè jù lọ. Ẹni tí bá ń sísà lásìkò yìí, ẹ bá ń gbà lásìkò yìí, ẹ bá yẹn ta wa ló ń tọ̀rọ̀. Ànábì lẹ́yìn tó fẹ́ lọ sójú ogun, wọ́n wá so gbọ̀ngbọ̀n tátán. Kí ìtumọ̀ tátán, kí ṣe ń lọ. Gbogbo dúkìá rẹ̀ ọ̀tá. Ọba kó wá kò sí kẹ̀kẹ́ tó láyé mọ́. Gbogbo ẹ̀rẹ́ ìlápò rẹ̀. Ó mú ìyàwó rẹ̀ lọ. Ó bímọ 12 ọkàn náà lẹ́yìn. Ọwọ́ agbójú ogun. Wọ́n kó ọmọ 12 lẹ́yìn rẹ̀ lẹ́rú. Wọ́n mú ìyàwó rẹ̀ lẹ́rú. Wọ́n wá kó gẹ̀gẹ̀ wọ́n pa. Wọ́n tún kó ogun wá àpò rẹ̀. Kí ló kù fún mọ́? Ẹ ń bá lè ṣe báwọn, o ní ó ju ẹni tí bá yẹn lọ́nà lásìkò yìí lọ. Ẹ ń bá lè ṣe báwọn, wọ́n mọ̀ fi nǹkan sí wọn nú ẹ̀sìn. Ọ̀tọ̀mẹ́ni tí ń pè ní Ìsìlámù fún wa, ọ̀tọ̀mẹ́ni tá a máa ń ṣe. Ṣe ẹ̀rọ tí yìí wádà? Ẹ̀rọ tí yìí wádà? Ṣẹ́sì wa eléyìí?
Ẹ̀dá wájú ọ̀sán. Wọ́n sọ Ìsìlámù ní chọ́ọ̀chì. Nígbà ìjàpọ̀ ní ọwá fún kálukú ní kọ́lù aṣọ tí wọ́n máa wọ̀. Wọ́n kẹjọ wá náà ni. Obìnrin bẹ̀ tí ọ̀pọ̀ sọ̀pọ̀ lẹ́nu mọ́. Kí ló mọ̀, kí ló mọ̀ lára? Kí ló mọ̀, kí ló mọ̀, kí n ti yé bẹ̀? Màá sọ fún màálí màsàlátù wa. Ọlọ́làkálà ní ó lọ jábọ́ látòrí igi ata lẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀, kò lè sọ fọ́kọ. Kò lè fọ́kọ. Ẹ̀wọ̀n tó ṣe wádà. Jẹ́mọ́ ẹ̀jọ́, ẹ dákun. Ẹ ń bá kéwù tòótọ́ kìí sọ̀rọ̀ sí. Gbogbo àwọn tẹ́ rí tí wọ́n ń dẹ̀ sí rú yẹ kéwù tòótọ́ kọ́ ni wọ́n ké. Ẹ ń bá kéwù tòótọ́, Ọlọ́run ti fún ní tí ọmọ jẹ. Lọ́ọ̀kan bẹ́ǹchì síwájú ìta yìí. Sì mọ́ ẹ̀kọ́ ọmọ àdúgbò ń kéwú 200 naira lórí ọmọ kan lọ́sẹ̀. Ẹ tí ọba ti wọ́n kọ́mọ́ kọ́mọ̀ rọ́mọ̀ àlẹ́ kéwú. Ibẹ̀ náà ti rẹ̀ tí ó sàmì ọ̀gá mùsùlùmí one plus kẹ́ òjò ìbà ní gbókéré ẹ̀mọ́ ọ̀pọ̀ ọmọ kí ó mẹ́. Tẹ́yìn bá ti lẹ́mìí kó fẹ́ sí tọ́lọ́run, Ọlọ́run ó dúró tì. Ọlọ́run gbogbo tó kó ti èmi, wọ́n lọ lọ, wọ́n ń bẹ́nu ẹ̀ tó yẹ kó dá sí tó gbélé lọ́tọ́ jẹ́sẹ̀ rẹ̀, wọ́n wà dá sí. Ọlọ́run ìwò wọn tán o.
Àmín.
Ju owó máa pọ̀ sí mi.
Àmín.
Mọ́ wà jẹ́ mi ọmọ pè wọ́n lówó.
Àmín.
Ìyọ́ bá gbọ́pọ̀ 10 million kí wọ́n gbé 20 million wájú ìta. Àfáwà orílẹ̀ wá wo ẹ̀dẹ̀ tọ́nà tó ṣe náà ni o, ìwádà kọ́dà 10 million naira Allah Akbar.
Kùnà yóò.
Èmi náà wá gbàgbé ni, ìbá ti pè látọ̀sẹ̀ tó lọ. Ìrọ̀lọ́ náà yẹ sàrà náà báńkì bí. Ó dà. Sáà 20 million náà jọ̀gbọ̀n àwọn ọmọ yẹra ọ̀ ẹ̀yẹ́ lọ́mọ yẹ ọ ọlọ́mọ lọ sọ̀rọ̀ tí a. Àwọn ọmọ. Ẹ wọ́n. A sì ní mọ́, a lè gbọ́. Kí la wá ń gbọ́? Ó gbé ọpẹ́ dúdú kèèso Olúwa, àsàlátù kèèso Ànábì, ọ̀rọ̀ mi ò ní sọ Olúwa. Ó gbà pé mọ̀ wá mú aṣọ tó tàbí tí a sọ. Ẹ̀yin obìnrin, ìrọ̀rùn kéèyàn fi ń tọ́mọ o, gbogbo ọmọ kí ó sì dá o. Ọlọ́run wá ní kọ́ máa ti yọ́ da ẹnìkan tó wá gọdẹ̀ yìí lójú ọ̀nà ẹ̀tún wá kówó fún sùn ojú mi ó. Ìwọ̀n ìrà ni, ó sára ni. Ìyá rẹ̀ náà ní sọmọ tí wọ́n bá ti rà ojú wáyé o, àṣẹ fáǹsì lọ́wọ́ wà kí wọ́n rà kọ́ máa gbá bọ́ọ̀lù. Wọ́n máa fún màlímù lówó, owó tó yẹ kọ́ máa fi jọ owó títí ẹ̀. Owó tí ọ̀kà wà láàrin. Kó o sì gbélé ẹ, kó wà ní ṣọ́ọ̀bù ẹ̀kọ́ ọmọ ẹ̀bẹ̀ náà irọ́. Eléyìí jẹ́ ẹ̀mà àsìkò táwọn ọlọ́mọdé ìyọnu. Ẹlẹ́ẹ̀kejì, tí oòrùn bá ti wọ̀ ní 29 àbí 30 Dhul-Qa'dah, tá a ti bọ́ sí Dhul-Hijjah, a bẹ̀rẹ̀ at-takbiru al-mutlaq. Ìmọ̀ gbọ́nà tóbi. Ní gbogbo ayé, lọ́jà láwà ní, inú ilé wa láwà ní, àárín lọ ní, àárín ọmọ sí ní, àkọ́kọ́ mọ́ sí ní, àwọn ọkọ̀ lọ ní, àárín ìbọn ní. Lónìí, gbogbo ẹnu mo fi sọ, Mùsùlùmí ẹ kọjá 80% nínú ọjà yìí. Ṣe bẹ́yìn náà, èrò ọgbọ́n náà ní àdá fún yín tí mo fi jẹ́ ẹ̀ka wèé. Ẹ̀yà àwọn náà lápọ̀ ní owó. Wọ́n sì ní ìyàwó náà. Ẹ̀yìn lẹ́pọ̀ bí. Ní ọjà, nígbàtí wọ́n papòdà tán, àwọn sọ̀hábà wọn lọ sọ́jà. Abubakar, àbúrò rẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀, Abubakar wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n lọ pé Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Ọjà kọ́mọ̀ tó mẹ́ ọ̀dà, ọ̀dà àpọ̀, á tún lè fi kún o. Allahu akbar, Allahu akbar, la ilaha illallah. Tí wọ́n wá lọ, wọ́n rí pé ìgbàgbé ti mú àwọn èèyàn, wọ́n ti gbàgbéra lọ. Àwọn ará òjò tó wọ́n gbọ́n gbọ́n pé, ah, àsìkò lọ́mọ wọn tó tọ́ yìí, wọ́n tàbí wọ́n bàbá wà, gbogbo ẹjọ́ ọmọ wá hẹ́ bí ìgbà tí òjò rọ̀. Eléyà ti gbọ́dọ̀ bẹ̀rẹ̀ rẹ̀ látìgbà tó òòrùn ti wọ̀ ní ìjẹrin wọ̀jẹta. Kọ̀ wá níbi àárín lọ, àárín bọ̀, àbọ̀ mọ́sálásí, àbọ̀ bí iṣẹ́ wa, àbọ̀ lọ́fíìsì, àbọ̀ lọ́jà, gbogbo àyè láti lọ wí. Kí ló sì fà á? Jàbẹ̀rẹ̀ ọkùnrin rọ́jà tọ̀rọ̀ rọ̀, àbúrò ní àrùbí wà pẹ̀lú àwọn ọjọ́ kan.
Àbí wá ní ma min ayyamin a'zamu inda Allah wa ahabbu ila Allah al-amalu fihinna min hadhihi al-ayyam. Kò sí àwọn ọjọ́ gbogbo ayé tó tó àwọn ọjọ́ tẹ̀ ń wòye o lọ́dọ̀ náà wọ̀lá tó bá wá rí bẹ́ẹ̀, fa akthiru fihinna min at-tahlil wat-takbir wat-tahmid. Ẹ pọ̀ lẹ́jọ́ mọ̀ sí la ilaha illallah lásìkò yìí, ẹ pọ̀ lẹ́jọ́ mọ̀ sí Allah lásìkò yìí, ẹ pọ̀ lẹ́jọ́ mọ̀ sí subhanallah lásìkò yìí. Jẹ̀mọ́ ṣe bẹ́ẹ̀ níbí. Àfáà wọn lọ́fẹ́ sọ fún wa ọfọ̀ ní ẹ fi háàrin Kùránì fún ẹ̀jẹ́ wọ́n gbẹ̀gbẹ̀ Kùránì wọn, wọ́n ti ha káàkiri. Ó ní ìbínú méje ní mẹ́nu yà sí ọfọ̀ tán fi mẹ́nu kọ̀ọ̀kan rè. Ọlọ́run sí ajẹ́jẹ́ à ń yẹjú ọ̀rọ̀ bí kan. Ìmáàmù lẹ́ni níbàdàn ní ìmáàmù Jímọ̀. Ó ní tí ìbá ṣe bàbá ìtí mo wò ọwọ́ náwó sẹ́lẹ̀ kan lọ́wọ́ àwọn ìlànà Ọlọ́run lọ́wọ́ sí. Ó ní ìbàjẹ́ ogun yóò parẹ́. Kùránì wọlé kàtí jọ lójú tẹ́ ń fosùn mẹ́fà ká Kùránì, Kùránì olókèrè ọdún 7 mẹ́ta pàdé àfàwà áyà kan pẹ̀lú ewé tí ó fi ń lò ó. Ẹwà bá bí ọ sọ́sẹ̀ pò tún bẹ́ Saudi. Níjọ́ tí ń jọba ti Saudi sí ẹ lu àwọ̀ sí ẹ lu owó àkókò rẹ̀ dára ó sì dùn ọlọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n wá ń pè ní Ìsìlámù. Ìtànàbí wá torí ẹ̀ tí ò sinmi tó wá takò, wọ́n sì sọ́dẹ̀ sí ẹ̀. Àfá méjì wá ń jà, kí ní ń jà sí wọ́n ìkan fàdúrà kan láìkan àgẹ́sẹ̀ sábẹ̀ bí wọ́n rẹ̀ ti sí rẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ẹ jẹ́ wọ́n pé nǹkan mẹ́rẹ̀ sí.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Tààrà lórí ìlú jọ ebọ́ bá ní kí ló wá bí kí wọ́n máa sọ pé àfáà ní bàbá ọba náà, kí ló bí wọ́n rí ìdúró tọ́ lọ́wọ́ tó pure. Wọ́n ní kí ni o?
Ìdúró tọ́lọ́run tó pure.
Jàmáà, kèèsẹ̀ nílùú rẹ̀. Bàbá Olúbàdàn Àsáǹkẹ̀ ìkẹta ni wọ́n, bàbá Lámídì Àsáǹkẹ́ kejì ń dìlé wọn, bàbá wọn ni. Bàbá ìwọ́n nífẹ̀ẹ́ sí Ọlọ́run nígbà wà lápọ̀ àwọn bàbá tí ó bí wà rí lẹ́yìn èmi, wàláhì tí n bá mọ́jọ́ orí mi gẹ́gẹ́, mo ti lé 20 years, mo lè fọlọ́pàá rí ilé.
A'anakumullah. A'anakumullah.
Bàbá jẹ́rìí mi o, bàbá náà gbà, bàbá Ọlọ́run bàbá gbà fún sí. Ní 40 ọdún sẹ́yìn lọ sókè, tí wọ́n bá pẹ̀ nìkan lídà nínú òṣèlú, Awólọ́wọ̀ ní àmì.
Lídà, lídà, lídà.
Àwọn bàbá yẹn wá wúyà tí ń jẹ́sìn. Odidi ọba àlú ọwọ́ apá àwọn àfọ́ ìgbọ́jọ jókòó pé kí ló dé tà lè dẹ́gbẹ̀ ti Ìsìlámù rẹ̀ nígbà tí ẹ ń ṣe ẹbí ẹsẹ̀ ń ṣe wáyìí, wọ́n lọ́dọ̀ bẹ́ẹ̀ wọ́n lè já sí méjì rẹ̀ ní ọba mú ọjà àbá ní ògbọ́n wọ́n pàdé àwọn pàdé ọjà àbá ń jẹ́ wọ́n mẹ́nu lé ọ̀rọ̀ wa bí lídà sí dénú àwọn ọmọ láwọn ìbá wojú ara wọn pé ta ló pe lídà? Bàbá kẹ́bìdé rẹ̀ ní pẹ̀lú lídà, ọ̀rọ̀ ilé ọ̀rọ̀ ìlú nìkan kọ́, ọ̀rọ̀ ẹ̀sìn bẹ́ẹ̀, ọ̀rọ̀ àwọn mùsùlùmí àwọn fẹ́ sọ̀rọ̀ bí kí lẹ́ ọ̀rọ̀ àánú à ó ní tọ́wọ́ ti jọ́rọ̀ lù ọkàn wọn. Wọ́n ti sí ti sọ̀rọ̀ ní ẹbá káńsù ìjókòó, wọ́n wá mú pàdé mi, wọ́n fi sí wò nígbà ojú òtún ẹgbẹ́ wọ́n ti jókòó, wọ́n kẹ lídà, wọ́n wá ní àwọn tọ́ọ̀gì kó kálukú owó láwà ní wá pẹ̀lú wọ́n mọ̀ owó kòkòkò méjì láwà ní wọn, kòkòkò mẹ́nu láwà ní wọ́n ti wé wọ́n kálukú wọlé. Tí a bá lè bá ti dé sọ́wọ́n lẹ́kọ̀ọ́, ah, ìmọ̀ gbogbo ní alẹ́kùsọ́, Allahu Akbar, Allahu Akbar, ah ah, ìmọ̀ gbogbo géètì rẹ̀, ó kálukú sàǹfún rẹ̀ ló kọ bẹ́ẹ̀ ni jókòó kọ̀ọ̀kan méjì mẹ́ta méjì mẹ́ta àṣẹ ọ̀tọ́ yìí ni gbogbo Nínú ọjọ́ bẹ́ẹ̀ lídà tó dé òun gbọ́ pẹ́fẹ́ sílámà a sì ti sọ pé tí wọ́n bá ti gbà kó o tó pẹ̀lú wọn, wọ́n dà jókòó yẹ̀rú gáwọn lẹ́sẹ̀ tú kòròkòrò láti wọn láwà nínú ẹ̀.
Láwà ní.
Wọ́n na àwọn àgbàlagbà ẹlòmí ìdarapá látòjú wíńdò mọ́sálásí wọn bàbá wọn tó sinmi. Wọ́n wá fi ìpàdé ẹlẹ́ẹ̀kẹta sẹ́pẹ̀ nígbà ẹlẹ́mẹ̀jọ náà. Jàmá, ibi ìgbẹ́sọ̀ Ibi tí mo fẹ́ sọ̀rọ̀ yìí ọgbẹ̀sọ̀ wọ́n wá dẹ́pẹ̀ yẹn, wọ́n wá mú òjijì Kùránì Mushaf, wọ́n wá já nǹkan. Wọ́n wá lẹ́ni tó bá fẹ́ gbẹ ẹyọ kan bẹ̀, ọ fẹ́ gbà pẹ̀lú àmánà ni o. Nǹkan kan ni kò sínú méjì. Bí ìgbà nǹkan lọ sọ́sọ́dọ̀ tí ń sàn tàbí kọ́ lọ rí mọ́lẹ̀, ìwọ nìkan ni kò sí lọ sí. Ìtí ẹ̀sẹ̀ ń jọ́ náà lọ kò bẹ́sìn mu. Ṣùgbọ́n àdúrà wọn gbà torí àdéhùn tọ́lọ́ ń ṣe pọ̀ wọ́n rẹ̀ ẹ̀sìn lọ, wọn ò sì rí bòmí ìgbégbà pẹ̀lú mẹ́sìn kò sí mẹ̀yẹ́ mẹ́. Ọ̀dọ̀ tó bá dẹ́dọ̀ òun ní ìsìn, á sọ fún ọkùnrin rẹ̀ àdáni ọ́. Ojú ń pa wọn jọ́ náà lọ, wọ́n kẹ̀ ronú pé kí làwọn kí lọ́nà fi lè gbà wọ́n lẹ̀. Ó kálukú wá síbẹ̀, wọ́n pàtàkì àdán, ó wá ní tọ́jà òun sí bẹ́ẹ̀ rí o. Tẹ́ ẹ bá gbọ́ ọ̀nà yìí púpùrà ní ìkáàkiri kò tó jẹ́ yọkan mọ́. Èyí tá a wí gẹ́gẹ́. Kùránì yóò ṣe o, ṣùgbọ́n èyí tá písìsì mùsàáfù tí a tá a yọ́lẹ̀ kọ̀ọ̀kan yìí. Ah, eléyìí lọ́sọ tí òdó, ó kèsì ìṣòro àdúgbò tí àfà, eléyìí tẹ̀lẹ̀ kúlò kèsì àkúlẹ̀ tí bàbá eléyìí. Wọ́n láwọn ń sun eléyìí fọ́lọ́run wípé bó ṣe túkàwọn gbogbo tí wọ́n bá ń pè lọ láfáwọ́lọ́wọ́ ọmọ tó papọ̀ láyé. Nínú jẹ́ sọ síwájú pé Ọlọ́run gba àdúrà yẹn, ṣùgbọ́n náà ti ẹ̀tọ́ ìjọ náà lọ́hùn. Nígbà tí ìmọ̀dé la tó mọ̀ pé kọ̀yẹ wọn ọ̀tọ̀, ìwọ tó ọba wá jọ̀dọ̀ ní ìsìn tó ọmọ pàdé wọn rẹ̀ sí Ọlọ́run lọ, lọ́lọ́run fi kún ọlọ́njọ́ náà tó wá ní mẹ́kàlẹ́ àwọn àgbàlagbà lọ, àáyá Kùránì ni. Nígbà bá wá yá tá wà lẹ̀ dánù, á tún díjú nínú òkun lóru. Ọmọ tó sí o.
Wọ́n ràn ní ọ̀.
Kí la bá délẹ̀? Níjọ́ náà lọ́wọ́, wọn ìgbà náà. Bàbá wa kan wá wà, à ń pè ní bàbá Balógun. Nínú àwọn àgbà àfà nílọrin ni wọ́n. Bàbá yìí dàgbà púpọ̀. Kọ́dà ọ̀rẹ́ láwọn àti bàbá kámẹ́lì, ṣùgbọ́n wọ́n jọ bàbá kámẹ́lì lọ. Kọ́lọ̀ bá lè pàrọ̀ bàbá náà. Bàbá dáadáa bàbá yìí. Nígbà tí wọ́n ń klọ́ọ̀kì 90 100, ó ní ẹdí ẹrù pàwọn lọ Mọ́kà. Wọ́n sì bímọ méjì jọ́nà wọn. Àkọ́bí wọn níjọ́ tí ó ń dágbére pẹ̀lú lọ Mọ́kà lọ́lọ́ mú ọdọ̀. Ìjọ tí Mọ́kà ń dé padà lọ́lọ́ mú kejì ọ̀dọ̀. Ah, bàbá, ẹ ti sọ̀rẹ́, ẹ̀yin àgbàlagbà ti sọ̀rẹ́ o. Ah, ẹ ṣe rí fí o, àfẹ́ tí ó bá rí ìbínú Ọlọ́run. Ọ̀rẹ́ wo làwọn ṣe wẹ́lì? Ọ̀rẹ́ bàbá ìlọ́wà lọ mọ́ ọmọ rẹ̀. Ọmọ AGB 16 years. Pé ọ̀rẹ́ mi ò ní káàkùrọ̀ fọ́mà mi sí yàwó. Mo gé ìtàn apá àbẹ̀ kí mo wá fẹ́ fàyọ. Ẹn tó jẹ́ ìmọ̀ọ́kù ìlú nítòsí ọ̀dọ̀ wọn nígbè ìkọjọ́ náà lọ. Wọ́n lọ bá wọ́n ní kọ́ wá kàpé. Òṣèlú kàpé. Ìmáàmù ní mọ́sálásí tẹ́ẹ̀tí ní máa kàmpé. Tí n bá sọ pé gbé ẹ̀yin ni tẹ́ ẹ̀ bá wọlé, tí wọ́n bá wá sí mọ́sálásí pa náà tó wọlé ńkọ́? Ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ bí àti bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀tọ́ lọ́pàá ti lọ́jà mọ́ lọ, ó sọ bẹ̀rù Ọlọ́run, ó sì mọ̀ pé wọ́n ṣèṣì rò. Wọ́n bá kú lọ́dọ̀ rẹ̀. Bí ẹ ṣe ń yẹ mi, ń yẹ mú. Bí ẹ ṣe ń yí kóró, ń yẹ mi. Wọ́n bá lọ bá náà ìbí ìmáàmù, náà ìbí, báyìí, báyìí, báyìí láǹfẹ́ pẹ̀lú náà ìbí ni, ah. Ní ò lè, kákàpé mi, ákàpé. Bí lè ṣe sọ mẹ́ta, àwọn padà, nígbà nínú ẹgbẹ́, wọ́n fi tó lídà létí. Wọ́n ní, ẹjẹ́ ayọ̀ márùn ká fi náà ìbí bẹ́.
Náà ìbí jẹ́
Àwọn pàṣẹ lójú ti ẹni, wọ́n mọ̀ pẹ̀ sí wá ní rúùlù and regulation. Ó ní báyìí ni ó wà. Nígbà pẹ́ àwọn ọmọ tí lọ, wọ́n kàn rán àwọn èèyàn wá sí mọ́sálásí jímọ̀ kí wọ́n wá já máa mú bọ̀ lórí ní báyìí. Báwọn ẹ̀sìn yarí o. Làwọn obìnrin bá dìde láti ilé àwọn obìnrin lẹ́yìn, wọ́n bá wá síta. Nípa ló nípa lọ́tọ̀ náà rẹ̀ báwọn obìnrin ṣe pò nù, wọ́n bá yí agbádá mọ́ lórí ní ẹja ilé ìkaná pẹ̀lú àbàdà. Ẹ ń wá lídìí àwọn obìnrin lọ́nà náà, ọjà ìyàwó ọba àdù. Nígbà gbogbo ẹ sílẹ̀, àṣírí tún pé tó nídìí àwọn obìnrin tí ẹ na ẹni tíjọba rán wá o. Kí ló ń tọ̀ wọ́n?
Ìyàwó ọba.
Ìyàwó ọba. Wọn bá ní kò sí wàhálà. Ṣé mọ́mù nìkan la fẹ́ yọ tẹ́lẹ̀? Ó dé èèyàn méjì ká yọ lò ọba náà lọ sí. Ẹni tí sì ń dájọ́, èèbò ni ó dájọ́ tó jẹ́ chief judge ìjọ náà. Bọ́ bá ṣe ń sọkúnnù ọba wa bá bàbá tí wọ́n sọ̀rọ̀ wọn tẹ́. Ọba ní kí ló ń parí lẹ́kùn ọba? Ọba ní ọmọ tí ń pariwo wọn yọ òun rà. Bàbá ní ọba, ṣé ẹ gbà pé àfáà ní bàbá ọba? Ọba ní wọn gbà, ṣùgbọ́n tí wọ́n ń gbogbo ẹlẹ́wọ̀n bẹ̀rẹ̀ lọ́dọ̀ aláàfáà bàbá ọba, ṣé ẹ gbà? Ọba ní ọ̀dà náà òun wọ́n gbà tí wọ́n bẹ́ yọ. Ọba ní wọ́n ní yọ ọba, àbá mẹ́lọ ọba ní. Ó kàn láti wọ́n dájọ́ ọ̀fà rẹ̀ tí ní ọba lórí ẹ̀wà lẹ́ẹ̀bù. Ìyàwó èbò ń dáná lọ ní kíchìn kíchìn wọ́n lè síbi tí wọ́n pàákì sí. Ìyàwó èbò bá ń ka ọkọ̀ 1 2 3 nígbò pé 18 ọ̀dà yìí gbogbo wọn sọ́dọ̀ ọkọ̀ ọ̀dọ́ ọjọ́ kọ̀ pẹ̀lú wọn. Nígbà ìyá tí wọ́n lọ tán lọ́ bá bí ọkùnrin léèrè wípé kí ni wọ́n bá wá rírà wọ́n náà fẹ́ ẹjọ́ tí ń bẹ lọ́la yìí kó wọ́n yọ ta ni o?
Wọ́n yọ ìmáàmù.
Kó wọ́n yọ ìmáàmù.
Àtọba.
Tàkó wọ́n yọ ọba. Wọ́n kó síwájú. Wọ́n ní ká tó 12 inshallah, ó kù 3 minutes. Láìláìlá kó wọ́n yọ ta ni o?
Ọba.
Kó wọ́n yọ ọba. Ọwọ́ ní ọkọ mi, ṣó ò rí pé tí ń ṣẹlẹ̀ yí ọ̀nà máa orígbèrè kí ló dé tí ọ̀rọ̀ wálé rẹ̀ ṣe bí n tí ń gbọ́ kọ́ọ̀tù iná lọ́ọ̀kà ó sì wo ọ̀rọ̀ bí ọwọ́ rọ̀ lọ́wọ́. Ṣó ò rí pé eléyìí ètè eléyìí yọ ọ̀tẹ̀ sí lélẹ́yìí tó wá jẹ́ pé ara wọn ìwọ náà yọ ọba tó bá dọ̀la. Ọkọ rẹ̀ bá ní òun náà rò bẹ́ẹ̀ náà sẹ́ẹ̀sì mọ̀ pé ìyàwó èbó ni ọkọ èbó ní ọba dé kóòtù. Chief judge ní ọba tẹ́ fẹ́ yọ yìí, kí ni tó sí? Àwọn ní tó ṣe pọ̀ nígbàlùú àwọn tó padà ẹ̀yẹ kẹsí bí báwọn kọ́dà àwọn ò lè sọ pé nìkan wọ́n mọ́sálásí tó fẹ́ fà mọ́ gbòdà bọ́ lórí mímbà yìí. Gbogbo tí àmì ọ̀sán ní tẹ́ǹsẹ̀ ọ̀tẹ̀ lásán ni ìdí wọn bẹ̀rẹ̀ àlàyé ẹ̀rọ ìyẹjú ẹ̀ kọ́ba kó ní tiẹ̀ sọba lọ́ba bá pariwo láti kóòtù ní tí ń sáré bọ̀ àtọ́ àtàwọn ọmọ pé àáfáà ní bàbá ọba o, àáfáà ní bàbá ọba o, àáfáà ní bàbá ọba o. Jọmọ wọn mọ. Àwọn tí à ń pè láàfáà òun náà làwọn ẹni Ọlọ́run tí wọn ò dá nǹkan kan pọ̀ bọ́ba adẹ́dà. Àsìkò tá a wá wà yìí, ànábì ní ká pọ̀ ní àtẹ̀kbír wà ta'lil wà tahmid. Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd, Allahu akbar kabira, walhamdulillahi kathira, wa subhanallahi bukratan wa asila, wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Táìmù yìí, oore wọn ni wọ́n bẹ̀mẹ̀ ọ̀. Jami'an Abi Hurairah, akhrajahu al-Imam Tabarani fi Mu'jam al-Awsat. Wọ́n sọ lọ ní ma ahalla muhillun qat illa bushir. Ẹnì kò ní ṣe ní al-hilal àwọn ìmọ̀ ìṣẹ̀lẹ̀ sẹ́kì tútù rẹ̀. Òun náà ni rọ́fù sọ́wọ́tì bí dígírì mutlaqan. Ẹni ìrántí Ọlọ́run tí èèyàn bá ń ṣe tí èsì ti sí àrími tó wá gbóhùn òkè. La ilaha illallah, subhanallah, walhamdulillah. Kìí ṣe pé kẹ́nìkan lè rí ọgbọ́n òkè ìyìn lọ́wọ́ bá bó ṣe ń ṣe ilà búṣe. Ọlọ́run ní ìmàlẹ̀ká ẹ máa sọ pọ́dọ̀ máa jẹ náà. Kò sígbà tẹ́nìkan yín bá rántí èmi Ọlọ́run pẹ̀lú gbóhùnsókè láàrin èmi àti ẹ̀, àfi kí n pé wọ́n máa fún òdòdó. Wala kabbara mukabbirun ila bushir. Ẹnì kan sì sọ pé Allahu akbar, àfi kó òpé kàmàlẹ̀ká wọ́n máa sọ fún pé ọdún àlìjẹ́nà. Àwọn sàbẹ́ ní bushir bil janna, wọ́n sọ pé ọdún àlìjẹ́nà àbí náà ó ń tọ̀dọ̀ àlìjẹ́nà sẹ́rí pé akúrẹ́ rẹ̀ kò lè ṣe wí fún ọ̀fọ̀ lòún pa ẹbí ọdẹ gbàdàgbàdàgbà tí ọ̀dá ìyá rẹ̀ mọ̀ obì mélòó ní mẹ́bí yẹn.
Obì kan ní.
Ó ní ẹ̀yìn ìyá mi ẹ̀wù kan.
Àwọn ìyàkíyà.
Àbí nínú èdè Yorùbá. Àwa wo bí ṣe ń kí ẹ̀ náà mú ìwá sí ìyá rẹ̀ àpàníyàn arúgbó aṣọ mọ́kànlẹ̀.
Apàyà.
Ṣẹ̀ṣẹ̀ irú ìyàwó rẹ̀ lẹ́yìn.
Ìyá pa.
Náà
Ìyá pàdé.
àtàpàjù orí sí ìyànú.
Oúnjẹkújẹ.
Àtẹ̀lọ́jọ́ kan. Gbogbo ẹni ní ọmọ yóò rò kó mbẹ, wọn ò ní ìyá yóò rò kó bí tiẹ̀. Àti kí ni? Ọlọ́run mo dúpẹ́ o. Mọ́ mọ̀ ìyá tó bí mi o, ẹyọ kan ni. Ó sì kù sínú Ìsìláàmù, ọlọ́mọ gbàgbọ́ rẹ o. Gbogbo àwọn tí ọmọ ìyá wọn, Ọlọ́run dákun bá ń fọ́ tún ẹlẹ́mìí o. Tí wọ́n dá ìyá wọn mọ́ o. Ọlọ́run jọ̀ọ́ o, Ọlọ́run dákun o, Ọlọ́run jọ̀ọ́ o, Ọlọ́run dákun o. Ó ti ẹ̀yẹ wọn bí ó ń kálukú lérè. Gbogbo àwọn ìyá tó ń bẹ̀rù tó òbí lọ fámílì àwùsì mẹ́yìn mélòó ní ẹgbà tó wà kéke? Ó ní wọ́n tó bí 47, mélòó ní wọ́n kúrò sí ó ní òkú bí mẹ́ta lọ mọ́. Ta ní ń pa wọ́n? Náà ẹgbẹ́ tí ń pa wọ́n ní ojú ó tì. Torọ́ lójú ó tì. Àwọn tí àwọn ìyá tí ń dínkù lójú ọ̀tá ní pa wọ́n. Ẹ sì wà wé mọ́ náà. Wallahi àdífì wá. Ó ṣe Ọlọ́run ní tẹ́ bá ti rò sí mi ní màá ṣe fún yín. Tó bá ti bẹ̀rù èṣù, èṣù ó sì máa fi orí èèyàn sí é. Ẹ wá wà àwọn àgbàlagbà jọ ẹgbẹ́ jẹ́ wí, wọ́n ló oògùn ìmọ̀ alágídí, wallahi òótọ́ ni. Alágídí kò kírun, kò bá wẹ̀. Wọ́n bí wọ́n forí ẹ̀fọ́ ìyàbẹ̀là èmi rẹ̀ bá tí yà dá. Èmi náà tí bá kó tí bá fún iwájú oró wọ́n lẹ́yìn mọ̀ ní sáà. Ọ̀sẹ̀ darí ọmọ ogun sápọ̀ wájú mi o.
Ìyá tí ń gbọ̀n.
Ìyá ẹ.
Ìyá tí ń gbọ̀n. Pẹ̀lú ògùn.
Lọ́sẹ̀rẹ̀ lọ́sẹ̀rẹ̀ ọ̀nà ya lọ́gbà mọ́dọ́ lọ́jọ́ mọ́lẹ́kùn mọ́ wọ́n mọ̀lẹ́kùn mi ọmọ mọ́lẹ́kùn tí fi ọ̀nà kí.
Sáwọn bá tiẹ̀ lọ.
Pé alágídí wa ń gbára rẹ̀ lẹ̀. Èmi tí wọ́n wá lọ́nà nǹkan. Àsìkò tá a wà yìí, àsìkò ọmọ rẹ̀ tí Ọlọ́run púpọ̀ ni. Bákan náà àsìkò tá a wà yìí, àsìkò tí èèyàn máa ń lékún ní ìdá ìbí pọ̀ ni. Jọmọ́ ẹ̀jẹ̀ á dàbí pọ̀. Jọmọ́ ẹ̀jẹ̀ á da ìbí pọ̀. Torí gbogbo ẹ̀ bá ń dàbí pọ̀ ẹ̀mí rí ogun o. Gbogbo ẹ̀ bá ń da ìbí pọ̀ kò ní tòsí o. Gbogbo ẹ̀ bá ń da ìbí pọ̀ agbára kágbára kan ò ní ká. Sí wọ́n bí ẹ̀sìn tó tún lọ gbà pé òfin Ìsìlámù lẹ̀, wọ́n kọ́kọ́ gé ọkú òbí ìbí ni, wọ́n lọ mọ́lẹ̀ family house náà. Wọ́n sọ fún ọmọ ìyá rẹ̀ mọ́, kọ́mọ́ bàbá rẹ̀ mọ́, torí pé àwọn ọmọ lẹ̀fẹ̀ kéṣù ọ̀gbà mọ́ tán pátápátá. Tẹ́lá wọ́n gbé àti sílífà gbòlẹ̀ tó lọ ẹ̀, ọlọ́ ní sọmọ ẹ̀wọ̀n yóò kàn mí wọ́n ní díẹ̀ díẹ̀ Jésù ń pè lọ́dún ẹni yóò pè mí náà tèmi náà ó mọ̀ tí lọ́dún kejìlá tí ẹ ti wà bẹ́ẹ̀. Yóò sákàn níjọ́ kan náà kò fẹ́ sí náà ó sì fẹ́ gba shortcut. Àsìkò táwọn ìjọba àsìkò oríire tó ga ni àwọn bọ̀ tó bá wá di ọjọ́ kẹsàn-án òníyàn mọ̀ Àrọ́fà, ìjọ Àrọ́fà. Téèyàn bá ti sí ní mọ́símù hajj, téèyàn ò sí ní oṣù àrọ̀fà, téèyàn sí náà, téèyàn máa ṣe ájì lọ́wọ́, kéèyàn bá rẹ̀ ìlànà bì èlò pàkíyèsí wa sí o. Àwọn yawm Àrọ́fà yìí jaa fi sahih ìdàmúsùn àdìsí àbí Qatada al-Ansari, ó sọ náà ni àtẹ́sípadà lọ mọ́ bá yín bẹ̀rẹ̀ púpọ̀ pé kí ni ó fẹ́ bá gbáwẹ̀ nínú umma mi. Ọlọ́run sì sàdéhùn pé yukaffiru sanata liman biya wal baqiya. Ọdún tẹ́ wà ń bẹ́yìí, Ọlọ́run ló wọ́n pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ fún yàn. A wà ní oṣù kejìlá báyìí, ó di mẹ́ta báyìí. Wọ́n wà gbé láti 1/1/1447, wọ́n mọ̀ wá pẹ̀sẹ̀ wà rẹ́pọ̀. Tí èdè o, tí èdè on the 9, wọ́n tún wá ní 21 days tó tún kù, ẹgbẹ́ tó kàn kankan fún o. Ọdún kan pé, tó bá tún wá tún di 1/1, 1 Muharram ti pọ̀, ọlọ́run tí wọ́n kàn kankan, tí ó tún fi di ìparí ọdún náà, ẹ wo orin. Ṣé lè ìwájú oṣólẹ̀, oúnjẹ kújẹ? Ẹnìkan tó ní ọ̀rẹ́ ọ̀láì ọlọ́wọ́ sáà ló gbọ́ ọgbọ́n ọdẹ́ ní sí. Bàbá yẹ̀ ó ṣe dákù tí ẹ̀ yóò gbọ́ báyìí. Kí ló dé? Ibi tó lọ lẹ́yìn. Ó ti sọ gbogbo tó àtijọ́ ọmọ gbẹ́rẹ́gbẹ́rẹ́ kò ń kọ́. Nígbà ọ̀dọ́ bàbá bàbá wa 71 ló sì. Báwọn bá sì ti parí ẹ̀fọ́, gbogbo tó fẹ́ ti bọ́ sí. Ó sì ṣẹ̀dẹ̀rí ni. Bó ṣe sí ìlànà ọkọ̀ pọ̀ ẹ̀kọ́ mi. Ó ní bàbá, kọ̀ sáyẹ̀ mọ́.
Ó ti fúlù.
Ó ti fúlù. Nígbà bàbá ẹ̀ yóò bàbá yóò. Ah! Ó ní bàbá ẹjọ́ sí ẹni bẹ́ẹ̀ gbélé ní ara wọn. Bọ̀wọ́ o, eléyìí náà gbọ́dọ̀ jókòó tí ẹ̀tọ́ ọjọ́ tó tó wà bájẹ́ báyìí. Ah, Ọlọ́run mọ̀sánú mi o. Mọ̀sánú gbogbo wa o.
Àmín, àmín.
Ẹ wo ìsúnmọ́lọ̀ bó ṣe simple, ẹ wo tí wá kì.
Kéèyàn máa jẹ́ pẹ́pẹ́ ẹtì ẹtì ẹ̀. Wọ́n wá ní ọ̀láyé wọ́n sì ń ṣe tẹ́sì lọ́wọ́ tí ìmọ̀ tí ń ṣe wọ́n ní ẹgbẹ́ mọ́ tí. Ẹ̀yin lẹ́wọ́ fúnra yín o, ẹ̀rẹ̀ máa lówó sẹ́ẹ̀lẹ̀ wé láwà ní fagbó. Ọ̀gẹ́ ẹ̀dá wọ́n máa bí ọmọ ẹgbẹ́ tó nílà káyè pé só lè wé láwà ní fagbó.
Àánúkúnmọ́lá.
Kó rí
Ọlọ́run gbọ̀n. Ẹlẹ́yìn.
Ọlọ́mọ̀ sí ajẹ́jẹ́. Ọlọ́run dákun ọlọ́njọ́. Ọlọ́run dákun ọlọ́njọ́. Mọ́mọ̀ jẹ́ á sọnù ká tó sọnù.
Àmín.
Tó bá jẹ́ ògùn ni, àwọn tó yẹ abáláyé pọ̀. Gbogbo sẹ́, ẹ̀rọ ní àwọn ẹlẹ́yìn, bàbá àgbà, nígbà lo 40 ọjọ́, àtijọ́ kan, àtọ̀sẹ̀ mẹ́ta, àtòrú méje lẹ́ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wà bọ́. Wọ́n sọ mi bàbá róni bí ó kúdè ó ní agbára. Ẹ̀mí wá ṣe ní o, kọ̀yọ́ pọ̀,
Ṣé wàá bọ̀?
Yóò bọ́ rárá. Òru bàbá kan kó bọ́.
kọ̀yọ́ bọ̀. Ẹ wo bí ìsọ̀rọ̀ ṣe símpù, ẹ wo tá a fẹ́ pẹ̀lú ṣe símpù, ẹ wo tá wákàtí. Wọ́n mọ̀ wá kọ́ lẹ́lòmí, aláyé ò ti dí o, aláyé ẹwà rí inú rẹ̀ ò ti dí o. Nítorí wọ́n ń pè mí àti láti sẹ́nà pájọsí àwa àti ohun ti dí. Jàmáà, ẹ̀ ṣe jí á lọ́nà kálí sinmi. Lásìkò yìí, ẹ bá gbẹ́wẹ̀ ẹjọ́ àràfà tí ń bọ̀ yìí, wọ́n pa ẹ̀sìn ọdún 2 rẹ̀ fún láwọn ẹ̀ṣẹ̀ àìríkòrí ọmọ mi. Àwọn ẹ̀ṣẹ̀ wẹ́rẹ́. Àwọn ẹ̀ṣẹ̀ tó ní ìdí special tauba, àwọn yàtọ̀ o. Bí kéèyàn máa jalè, kí ó máa mutí, kí ó máa ṣe sìnà, kí ó máa pààyàn, nàta tẹ́tẹ́, àwọn èèyàn yàtọ̀, wọn ò ní fọwọ́kàn yàn. Àti tí ọ̀bá tún bá tòótọ́, àwọn ń bọ̀. Abárí àdífù Zaid Khalid al-Juhani, wọ̀làdífù jẹ́ sunan, ó ń sọ̀rọ̀ ní man fattara sa'iman falahu mithlu ajrihi la yanqusu dhalika min ajri as-sa'imi shay'an, la yusa'imi shay'an. Gbogbo ẹgbẹ́ sí aláwẹ̀ kan lẹ́nu, èyí tó lọ ń bá promise pé òun ọ̀fà láwẹ̀ yẹn lọ́lọ́wọ́ fẹ́ tó sí lẹ́nu. Ilẹ̀kùn orílẹ̀ tó sí yawmu Arafa, téèyàn bá sí aláwẹ̀ márùn lẹ́nu, tí ọlọ́ sì fẹ́ fún aláwẹ̀ kọ̀ọ̀kan, ipa ẹ̀sìn ọdún 2 rẹ̀ á wà ní 2 times. A jẹ́ pé odidi ọdún 10 Ọlọ́run fi pẹ̀sẹ̀ èèyàn rẹ̀. Èèyàn bá sí aláwẹ̀ 50 lẹ́nu níjọ́ 50 times 2 ta lọ́dọ́ kó lọ mẹ́rin yẹn. Ẹ̀wọ̀n bọ́ọ̀nà bí ṣe sílẹ̀kùn bẹ́ẹ̀ yóò ṣe di born again tí ẹ jí gbé mọ́ wa lọ. Kéèyàn pàdé Ọlọ́run kọ́ máa ṣẹ̀ṣẹ̀ kankan lọ́rùn rẹ̀ mọ́. Ìsìláàmù inú ẹ̀ láti rí. Jọmọ́ ẹ̀wà o, bó ṣe ń rọrùn tí ń dùn létí wa yìí, gbogbo ẹjọ́ ọ̀bà sọ̀rọ̀ lọ́kàn rẹ̀ kò ní rọ̀rọ̀. Ó ti pé ọkàn méjì. Ẹgbẹ́ kí ẹ̀sẹ̀ lómi kò sí ọ̀rọ̀ àtẹ̀lẹ́ sí káàsà mi. Torí pé kò sẹ́mi rẹ̀ bí eléyìí. Bẹ́ẹ̀ ṣe ṣe ní ọmọ fún ọba kò, ó ń dún.
Ilé jẹ́ ọkọ́ bá mi.
Máa dún ẹ. Lọ́dún kan ní Maka lẹ́nìkan bá tú ọṣẹ sẹ́yìn ilẹ̀kùn, ọwọ́ akọ sí Monday, Tuesday, ọṣẹ ọ̀tọ̀ọ̀tọ̀, ẹnìkan wá bá pé ẹtún bẹ́lẹ̀ ìdí Maka, ó ní ẹ̀ẹ́ ṣé èdè padà Nàìjíríà? Wọ́n sì sọ fún nílé pé ìgbọ̀nà jù ọjà tó lọ wẹsẹ̀
Ní Ọlọ́run.
nílẹ̀ mímọ́. Ọlọ́run sí ajẹjẹ́
Àmín.
ìwọ̀nsẹ̀ Maka pẹ̀lú kẹ́ǹkì ọ̀tọ̀ọ̀tọ̀. Ọlọ́run sí ajẹjẹ́ o.
Àmín.
Ọlọ́run jọ, Ọlọ́run dákun.
Àmín.
Ẹ bá wá wà ní àsìkò yìí, ọjọ́ kẹsàn yìí, àgàgà tá bá fẹ́ sínú jọ́nà nírọ̀lẹ́ rẹ̀, àwọn tí ó bá bẹ ní ájì, àwọn náà máa fara rẹ̀ fọba dẹ́dà, nítorí pé jọ́ àrọ̀fá ànábì ní hey, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́lọ́ máa sọ pé ó ní wọná mọ́ mọ́ gbọ́kùnrin kò lọ́rọ̀ rẹ̀ bí máa ń ṣẹlẹ̀ jọ́ra fáyìí púpọ̀. Yóò ní àti inú òsì ní pẹ̀lú ìta àdẹ̀ lẹ́nu. Ní nkẹ́kẹ́ gbogbo wọn gbàgbọ́ àwọn ìṣẹ́tọ̀ òun náà nípa ápù, ṣùgbọ́n sí sẹ́tà ń ṣe só lè wúlò lẹ́yìn bàtà àbàsí mọ́. Kìí Èèyàn máa sọ pé kóhùn lówó láàárọ̀, kóhùn sì mẹ́rin mọ́ lọ́sàn. Ayé sàkókò ti lówó. Gbogbo ẹ̀sẹ̀ wọn tó máa nẹ́bí bá mẹ́rin lè pa. Wá tó bá lè rẹ́jì ọmọ ànẹ́bí, ó dòlówó. Àwọn èèyàn láwọn rẹ́dì níbo ló ń kó lọ́wọ́. Owó ọ̀hún èmi náà wà pé mo fẹ́ lówó tó pọ̀, mo wá bí owó lérè pé wá. Ṣé tí n bá ní ọ̀tọ́ sọ ó jìnjì ni? Ó ní kí n mú mi. Tó jẹ́ pé tó wọ́n bá ti pọ̀, ilé máa jà kó ráìsì mẹ́wàá jókòó ẹ̀kan. Ẹ̀ ó jẹ́jì ipò ní kí n lè gbádùn rẹ.
Ń gbọ́ owó ẹ̀ wá.
Ta ló jà dúró àpò ráìsì náà? Ìsáàsù ní nígbà àwọn tí lówó dé stéèjì kan, ó wá chẹ́ǹjì ikùn wọn.
Inú wọn ti kẹ̀.
Bí owó wá rí wá o. Jẹ́ jẹun fún un, bá ṣe ní mi tó lò ní máa jẹun mọ́ o. Ah, mo ní mo fẹ́ lẹ́yìn owó ní ẹ̀ mo fẹ́ ní ọ. Tí n bá ní ọ̀tẹ́ ṣe ń lòjú méjì padà pákọ̀ kó ń bà máa sọ̀rọ̀ mi lẹ́yìn. Ó ní ọ̀nà bèrè tí ẹni ó ṣáájú kò sẹ́ tí òfin lójú méjì papọ̀ o. Èyí tó bá gbọ́ náà lọ̀gbọ́, èyí tí ọ̀gbọ̀ kọ́ máa owó òjé ń jẹ èèyàn nù. Ọ̀dà owó ní ẹ̀ ṣé tí n bá ti lọ sí ìní ikú mọ́? Ó ní ọ̀nà kàtàbí bí Sùlàìmọ́. Jẹ́mọ́ tí ẹ̀ bá sọ̀rọ̀ tó sọ̀rọ̀ kàtàbí Sùlàìmọ́ fún wa, tírẹ́sì rẹ̀ dàda nínú ayé. Bí ẹnìkan ti wáyé ní ọwọ́ alùrú ọ̀làwọ̀ ilé tó lòjọ́ náà sáwọn òní sí. Àga ajọ́ sí tí àwọn ìjọba bá ó ń dà. Ẹ̀mẹ́jì alọ́jìnà ẹjẹ́ àwọn olú ọjà yìí. Ilé bàbá bàbá wa tí ẹ lè sọ ìtàn 50 ọdún nínú ọjà ilé nì, wọ́n wọ́n gbọ́n tí ẹ ti lọ. Tí ẹ bá dákọ̀ ẹlòmíì, àwọn ọ̀gá àgàgà tí ẹ bá ń lò lọ jíjẹ. Ṣọ̀rọ̀ kólóbó, àgbọ̀n àwọn adọ́jà náà, àbẹ́tẹ́jọba wọn. Sọ ọmọ làrí, àgbọ̀n láti gbélé yòó, ọmọ ìyá ọmọ ìyẹ́lẹ́gbò, ọpọlọ yóò mọ̀ wọ́n ṣùgbọ́n padà pé sójà ilé ọmọ wọn sì kọjá, wọ́n ti kọjá o. Fama aqraba al-qasi mina ad-dani.
فما أقرب القاصي من الداني.
Èyí tó sì máa tó ti lọ tó ti lọ, èyí ó sùn ẹ tó kù náà mẹ́ tó ti lọ. Àfi àkọ́. Ọlọ́run wá ń sílẹ̀kùn orí àwọn fẹsẹ̀ ẹ̀ta nírọ̀rùn. Jẹ́mọ́ ẹ̀jẹ̀ agbáwẹ̀jọ́ àràfà ẹ̀já sí ẹ̀ lẹ́nu, ẹ bá fẹ́ sí aláwẹ̀ lẹ́nu. Ìntọ́ bá ní lágbára tí ẹ máa pèlè èèyàn fi sínú ẹni yóò gbé fún jẹ́ o. Ọlágbára kó fún yàrá ìsì àtẹwà kẹràn wà ń bẹ pẹ̀lú ọbẹ̀ agbára ìwà lọ́wọ́ ẹ̀ wọ́n yọ̀ dá àwọn ọ̀fà àṣìwáṣì fún wa. Ẹ̀bà mọ́lẹ́jì dàbí pọ̀ kan yìí.
Ó tún pín méjì.
Má fi dàbí ló lémi lọ́wọ́.
Ó tún pín méjì.
Àbí lọ́wọ́ búgà nínú abọ́ wá ní ká máa fi tọ́kẹnu kó kálukú ọmọ fọwọ́kàn. Ẹ̀wọ̀n kọ́sà ti kàn ìlẹ́nu náà. Ẹ̀ẹ̀kan kọ́sà jẹ́ náà lẹ́kọ́kọ́ fi sínú nǹkan ní àwọn o.
Òun kọ́ o.
Gbogbo ẹni tó jẹ́ pé kò ní kẹ̀kẹ́ bóyá jọ wà ní ọkọ̀ ọ̀nà jíìn àìdè lóúnjẹ. Mo wá ní tábùrù méje lọ́wọ́ ẹni ọkọ̀ kan náà ti sẹ́ aláwọ̀ lẹ́nu. Ṣùgbọ́n àwọn wà rọ̀ wọ́n rọ̀ṣẹ̀ gbogbo àtẹwálé. Lórí o,
Ìlú àtẹwà ó gbé ìwọlé.
ọwọ́ ànàbí ọ̀dà sí mi, yé ń jẹlé. Ẹjẹ́ àbò aláwẹ̀, jàmáà, ẹ lè ṣe program ẹ̀lú ọjà láàárín ara yìí, èyí ní sẹ́nu orí rẹ̀ fún ìlànà ènìyàn mẹ́ta lọ. Èyí lè ra jẹ́ sẹ́wọ̀n. Sọ́rọ̀ fún ẹjọ́, ṣé ẹgbà wẹ̀lí? Olùgbà wẹ̀lí. Ẹgbẹ́ plate kan mẹ́rin, ó sì sanwó ẹ̀. Ṣé ẹgbà wẹ̀lí? Ká sojú kòkòrò bẹ́ẹ̀, èyí tí àlẹ́bí sọ fún àrè, káwá tó fi tán gásọ́dọ̀ ọmọ. Àgbàládà fún wọ́n pẹ̀ ẹ̀sẹ̀ ọdún méjì rẹ̀ fún wa. A tó gbàládà dáadáa mí lọ́wọ́ ẹ̀dà. Àbá ń bọ̀, ọjọ́ kèrè ti lọ. Ṣé wá rí Allah àgbàlagbà máa ṣe kí n padà síbi òun? A ti bẹ̀rẹ̀ látọ̀jọ́ àkọ́kọ́, à ń ṣe lọ báyìí. Kò tí ì parẹ́ tiẹ̀. Àwa fẹ́ bẹ̀rẹ̀ kan, wọ́n so òun mẹ́yìn ìrun nìkan. Òun wà bẹ̀rẹ̀ bá a bá ti ń sálámà sùn bá àjọ àràfà. Fáwọn táàsì ní hajj. Nínú òun wọ́n bẹ̀rẹ̀ o.
Níjọ́ àràfà.
Tàbí tí ń kásùn bá àràfà tán.
Fáwọn tí àsì ní hajj.
Nǹkan méjì péré láwọn ṣe ṣáájú tiẹ̀. Assalamu alaikum warahmatullah. Assalamu alaikum. Astaghfirullah. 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 Allahumma anta salam wa minka salam. Tabarakta ya dhal jalali wal ikram. Allahu akbar, Allahu akbar. Kìí ṣe báwọn máa ṣe ń jẹ mọ́ masásọ, àwọn kakúrò máa sọ tiẹ̀. Ìmáàmù ẹ ti kọ́ wàhálẹ̀ láti ìsìn, ìmáàmù ẹ kọ́ wàhálẹ̀.
Wọ́n kálukú ti mọ̀ ọ́.
Ẹyọ, ó kálukú ti mọ̀.
Ìsìláàmù yìí ẹ̀sìn onílẹ́gbọ̀dọ̀ náà ni kèésẹ̀sìn gbé. Kò níbi tó ti ní àyíká rẹ̀ àlà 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 ìlàrà àlà àlà kájàlè kan ò ní kò ní. Ètí tí ṣùgbọ́n fi wọ́n lù ní pé ó yí ẹ̀sìn mọ́ ń jẹ lọ́dún àti ó sọ̀rọ̀ ẹ̀sìn fún wa. Tẹ́ ẹ bá ti gbé máìkì láàfáà lọ, yóò sọ ẹ̀sìn ti wà nú ẹ̀, ebi tí ó mẹ́bí rẹ̀ lọ ti wà nú ẹ̀. Tó bá wá mẹ́sìn nìkan, ebi ọ̀pá. Ṣé bó ṣe nínú ọwá sí gbogbo ẹ̀ mọ́ra wọn. Jẹ́mọ́ ẹ̀ jẹ́ amú lọ́wọ́. Wọ́n rọ́ ni kò sínú ẹ̀sìn. Èèyàn mẹ́rin fẹ́ sọ fún lónìí pé wọ́n fowó ṣàdúrà. Èèyàn mélòó? Ẹ̀sìn tuntun wọ́n wà gbédé. Ustaz, ṣe rí 1,000 yìí? Ẹ sì fún pẹ̀lú mi o, ẹ mú 50 naira mẹ́nà, èrò ní òkú báwọn, àfáàrí náà bá sí òkú 950. Ṣe rí ìyẹ́ ẹlẹ́dìẹ? Wọ́n ní ẹsẹ̀ bàbá bàbá ìyá bàbá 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 ìgbẹ́ bàbá mi lẹ̀. Àyẹ́ ẹlẹ́dìẹ mẹ́sẹ̀, ó mú fún ẹwà mú 50, ẹwà 50 naira kan o. Ìyẹ́ ẹlẹ́dìẹ ìbejì ní ìfẹ́ yá wọn, 50 naira àkọ́kọ́ náà ni, ṣe wá rí kẹ́hìndé wọn? Ah, la ilaha illallah. Lẹ́yìn eléyìn, ẹwà mú 200 nìkan lódidi. Ìsọ́sì ìyá jẹ́ rí. Ìsọ́sì orí ìyá ọ̀pẹ. Ṣe rí gbogbo ogun wà láàrin ayé mi?
Ó máa rú lọ.
200 lọ. Àfáà tí ó gbowó gan, wọ́n èé náwó sí tó ti náwó. Ó sì ń gbọ́ jẹ́ ń fún ọ.
Kò kà ọ̀rọ̀.
Ó sì gbọ́ jẹ́ ń fẹ́ lórí. Ọmọ kí wọ́n gbọ́ sọ́sẹ́ ìpẹ̀lú ẹ̀. Làkájí àkúlá eré. Lórí 200.
Allahu Akbar.
Orí o. Kí ló fà tó odò ẹ̀sìn òfin ráyè tàlẹ́mì wa mọ́? Irọ́ ti gbẹ̀mí wa. Ó ti á ti alọ́rùn. Bá a ṣe wà níwá ìta bá fọ́lọ́ fọ́bọ̀, ààrẹ tí ó lè tí wọ́n ṣàdúrà fún lé. Láàrin wa tọ́ ọlọ́ntọ́dọ̀ ọlọ́ntọ́dọ̀ tó fẹ́ gbọ́hùn rẹ̀.
Lọ́sọ̀ọ̀sẹ̀.
Agent nìyẹn.
Ẹ wá lọ gbé jẹ́ǹtì, ẹjẹ́ǹtì àdúrà, ọlẹ́mọ̀ ní ọ̀hún. Kò sí bẹ́ẹ̀ sì kò sí.
Wọ́n sọ Kùránì kalẹ̀. Sunday Sunday.
Bárakàlá fíkùn. Gbogbo ẹgbẹ́ wọn wájú ọ̀nà jùlọ.
Ó ní yẹsà, ó ní ẹ̀jẹ̀ ó lẹ̀ o.
Owó kí
Yàsí last week.
Láti nínú.
Yàsí last week.
Ó tún níjà láàrin wọn.
Wọ́n jẹ́ lẹ̀.
Àwọn ní wọ́n ti sẹ́yìn kí wọ́n lọ wọ́.
Ẹ sá ọ̀tọ̀ ní ẹsẹ̀.
A ní sèmi ò tẹ́ àṣà tàkọ́kọ́.
Ẹ ti sàn, ẹ ti sàn, ẹ ti sàn.
Jọ̀mọ́, ibi náà la bá débi pé ẹdí ẹ pẹ̀ràn, ṣùgbọ́n ẹ dákun, ẹ dákun. Pọ́ọ̀tù tí ẹ bá fi ṣe ẹ gbọ́dọ̀ fojú kàn. Ọgbọ́n ni kí wọ́n lè fàlẹ́ lọ́lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀ sí gbọ́dọ̀ gbòòrùn rẹ̀ àtẹ̀yìn àti gbogbo tó tara yí jáde.
Ká má ṣe ilé rẹ̀ nù.
Ó ní àwọn àbọ̀ láti àṣẹ rẹ̀ nínú. Ah, no, ẹ̀yin ẹgbẹ́ ìgbẹ́ ìṣẹ́ torí ní ẹ̀bá lọ́wọ́ bá ń ṣe ní ìṣẹ́ torí dáwọ̀ ìwé sí ẹ̀. Jàmáà, ará inú sọ yìí tí bá ń sọ́gùn òpònú ni. Sáà rẹ̀ ní ìrówó bí ni. Ààrẹ ìrówó ní ọjà. Ẹ̀rì gẹ́gẹ́ tí ó pọ̀ sọ́lẹ̀ tí ó máa tó jẹ irin mẹ́rin.
Yóò máa làágùn
Náà nínú ọrùn.
nínú ọrùn.
Àwọn olóòjọ́ olóòṣì ajẹ́jẹ́. Ṣérú owó lọ́wọ́ àlọ́gbọ́n kó mẹ́jí mẹ́mbò òjì. Ọ̀dà kò burú, ayé rẹ̀ ló wúlò. Gbogbo ṣògbòṣògbò, ẹni tí ń bọ́ ṣògbò, irú ilé tọ́kọ lọ́kọ̀.
Àmín.
Àmín ẹja bá wọn sàmì. Àmín.
Irú aṣọ tí wọ̀ lọ́nà wọ̀.
Àmín.
Irú bàtà rẹ̀ wọ́n náà máa wọ̀.
Àmín.
Irú oúnjẹ tí ń jẹun iná máa jẹ.
Àmín.
Torí ẹni a bá ń bá sílẹ̀ lábẹ́ ẹjọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó lọ́kọ̀ irú ọkọ rẹ̀ ni.
Ọlọ́run wọ́n làwà ní o.
Bọ́ ni.
Ọlọ́run jẹ́.
Akọ́rọ̀ wà ní Ọlọ́run. Méjì sún ọ̀bá wa mẹ́jì àti a.
Àmín.
Ọjà ọmọ wa méjì sún ọ̀bá wọn náà.
Àmín.
Ọjà àwọn ìyàwó wa méjì sún ọ̀bá wọn náà.
Àmín.
Àwa ti gbà pé wọ́n lọ bẹ́ẹ̀ di ọ̀rọ̀ wa. Má wà máa dóyá orí ilé ayé wa kodò. Kí ẹ̀yin ó fi wá máa pa ọ̀tá pé ebi ọ̀nà lọ́lọ́ ni. Ah, ọlọ́mọ sí abẹ́ o.
Àmín.
Ẹni tí ọba ṣe tiẹ̀, mọ́jọ jẹ́ pé àwọn aláwọ̀ kan ní mọ̀lápá pé ṣé dára náà bá ṣe dá ìṣe bẹ́ẹ̀ ṣe bí ọba ṣe rí fáà rẹ̀ ọmọ 10 kú lọ́dún kan oṣù náà rí nǹkan kan ṣe sí. Àwọn Ọlọ́run ṣe ajẹjẹ o.
Àmín.
Ọlọ́run dàpọ̀ o. Jẹ̀mọ́ra ọgbàwẹ̀ ọtún wá bọ̀ aláwẹ̀ ẹ̀wọ̀n oríire ẹ̀jẹ̀ amọ̀lọ́.
Ẹni àwẹ̀ tí ọba ní àgbà ní Ìsìlámù bá ṣe gba Ramadan náà ni o, a jẹsàrí, a sì mọ. Èṣù lọ́lá àwẹ̀ máa fi nǹkan gbogbo sínú èṣù lónìí o.
Àbí bíríbírí.
Àbíkíni?
Bíríbírí. Àwọn bíríbírí.
Bá a ṣe é gbàwẹ̀ náà lásìkí ni o.
Láti gbà.
Ṣùgbọ́n tí bá mẹ́mọ́kà ẹ pè wọ́n mọ́gbàwẹ̀ ní Àràfá o, kí àwọn olè lókun láti ṣe àdúà, láti fa rẹ̀ fọ́ba dẹ́dà, nítorí pé ìrọ̀lẹ́ Àràfá ooo ó ń ṣe ọlọ́gbọ̀n fa olè pọ̀fọ̀ lọ́wọ́ sallallahu alaihi wasallam. Ó fa olè tí èsì kékeré èmàtàrí oúnjẹ ti yí mẹ́sìn lẹ́ẹ̀bà tó ráwọn àfáà lẹ́ Yorùbá àtóbi àtọkùn wọ́n wà tó pọ̀ jọ ráfà ìrọ̀lẹ́ wọn wà bẹ̀rẹ̀ wákà ó ń pé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ò fẹ́ ó pàdánbì ẹ pàlájà kí ní kàkàkà mo ti dàdí ànábì ọkùnrin tí gbọ́dọ̀ dé nǹkan táìmù yẹn wọ́n nìkan kálukú ọ̀rọ̀ sábàkà ó jẹ́ sábàkà lọ wọ́n mú lọ wọ́n nìkan wọ́n bẹ̀rẹ̀ ẹjọ́ gbogbo ọmọ tí gbogbo ẹ̀yà táwọn wọn rán wa Mọ́kà wọ́n máa tún gba ìyá ìlọ́wọ́ wọn igbá kò wà sásùn kiri kan igbá pa jẹ́ bẹ́ẹ̀ lọ mú lọ. Kẹ́nìkan sọ wípé ẹni Ọlọ́run lòun òun wọ́n wà á fi Ọlọ́run ọba tí Ọlọ́run ọba bá ti yí jẹ́ wà lẹ́òpọ̀. A ní owó wa ọ̀fẹ́ fún alówó a lẹ̀ sọ fọ́nà pọ̀ bá ti ẹjẹ́.
Èyí ò ní ṣẹlẹ̀.
Èṣù ni ó sọ fún.
Kí ni Ọlọ́run yìí sí wà sí tẹ̀tẹ́lẹ̀? Kí lẹ́ sọ fọ́nà pé kò sí?
Ṣé mo jẹ́ yín lówó ni?
Jẹ́mọ́ ẹjẹ́ alágí lórí òdodo.
Allahu Akbar.
Ẹjẹ́ alágí lórí òdodo. Ẹ bá ti rábà tó ní pé máa bá jẹ́ ẹ̀rọ wá wá ṣáà. Ẹlẹ́jẹ̀ akẹ́jọ́ kò lọ́jà yóò. Wàláì mo sì bí ìrírí ní ẹ jẹ ìyà. Kí mo sì bọ́nà nǹkan kí ló kẹ́yìn? Ẹbí léèrè. Ìgbà náà pé òpèlè gbó.
Òpin lọ lé o.
Ìwà lọ́kàn pọ̀ gbà lójú lè ṣe ọgbọ̀n ọ̀tún. Ọ̀rọ̀ àchẹ́jì.
Ohun ó tẹ̀.
Wọ́n tẹ̀. Jàmáà wọ́n ní ẹjọ́ ẹjẹ́ agbáwẹ̀ yóò mú àrọ́fà o. Ọwọ́ àdápọ̀ tí ọba ti lè bẹ̀rẹ̀ àwọn láti jẹta. Ọ̀dà àtẹ̀jẹ́
Ọjọ́ 9 ló fi gbà báwọn.
Bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀.
Ọjọ́ 9 ló fi bàbá wọn. Ṣùgbọ́n tí ọba lè bàbá wọn ẹjọ́ ẹjẹ́ agbàjọ́ kẹsàn. Gbogbo wọn wá fẹ́ ẹgbẹ́jọ́ kẹsàn láì. Kí ni àná?
Àná Monday.
Kí ni ìjẹta?
Bandit jẹta.
Ìjẹta.
Ìjẹta ni Monday. Àná ni Tuesday.
Monday ni wọ́n. Àwọn àsìkò ìgbàwọ̀ ẹjọ́ kẹsàn-án, afẹ́kájọ mọ̀ láti sìn. Monday ní kí ni o?
Monday ni 1.
Kí Tuesday àná jẹ́?
2.
Wednesday òní ńkọ́?
3.
Thursday ọ̀la?
4.
Friday ọ̀túnla?
5.
Saturday ẹjọ́ mẹ́rin?
6.
Sunday ẹjọ́ márùn-ún?
7.
Monday ẹjọ́ mẹ́fà?
8.
Tuesday ẹjọ́
9.
Sí ẹjọ́ Tuesday ni yóò mú àrọ́fà jẹ́mẹ́ ẹ̀jẹ̀ agbáwọ̀ ẹ bá gbáwọ̀ ìjọ náà Ọlọ́run pẹ̀sì ọdún méjì rẹ̀ fún.
Allahu Akbar.
Mo lè ráwọn tí ó lè gbáwẹ̀ náà àti ìṣẹ́ lọ́n tẹ́lẹ̀. Ẹ̀rọ tuntun ní ládàbí àwọn ẹ̀ ti lé pé wọ́n ọ̀sẹ̀ lọ́n mọ́.
Extra, extra.
Jẹ́mọ́ àwọn tó ń pa tó jẹ́ kí nǹkan ṣẹ́kù sí lápò ẹjẹ́ á tún sí aláwẹ̀ lẹ́nu. Níjọ náà, ẹ̀yin náà ẹ̀ṣẹ́ láàrin ara yín ní ọjà. Ẹ̀ṣẹ́ láàrin ara yín, àwọn ó sì mọ́sálásí ọ̀dọ̀ wa pẹ̀lú ògùn Ọlọ́run. Yóò sì tó mọ́sálásí 30 táàgùn jẹ lọ. Bí i tó láì dára, àfi mojú Ọlọ́run. Ọlọ́run dákun. Wọ́n lánàá ní kàsí rẹ̀. Téèyàn bá pọ̀ sílámù yìí tán, lè yóò rí pé kìí ṣẹ̀sí olùsì. Tó sì bá kún fún yàn, wọ́n ní wọ́n fi wá sí náà kún fún, kó fi lè kún fún sùúrù. Tó bá jẹ́ pé òsì ọ̀lá lè kú kankan ju pé kèèjé èèyàn lè ṣe nǹkan torí Ọlọ́run náà tó. Kí sàpẹlẹ mọ́sálásí ni láti dàjí. Ọwọ́ àgbàdá ló kàrùkú pé tìsáàkù láfẹ́rẹ́ àgbèsẹ́ fún ọ fún ẹ lọ́wọ́ wọ́n gbọ́dẹ̀ lé Ọlọ́run ó tó wọ́n bínú àgbẹ̀ lẹ́kùn jẹ̀sáàkù láfẹ́rẹ́.
Wọ́n ti láti ìdí ló lọ bá bàbá àmọ́ mú mẹ́rin jáde.
Olọ́mọ bá gbogbo jáde, olọ́mọ òwì, olókun wò fún ní kankan. Nígbà tí èkí ń dé, wọ́n ní àwọn olòsí ó ní à sọ́rọ̀ sí ní ìbẹ̀lẹ́yìn òun ni. Ọlọ́run dákun mọ́ta ló sí o. Ọlọ́run mọ́ta ló sí o. Èmi ò tí ẹ̀rí mọ́nì, ìrí mọ́nì gbé. Ọlọ́run dákun, Ọlọ́run dákun.
Àmín.
Jẹ́mọ́ ẹ̀dákun méjì láyé o, ẹ sì di àmú kan. Béèyàn bá ní láyé àdánwò ni.
Ṣùgbọ́n èèyàn máa ń rẹ́rìn sádẹ̀wò rẹ̀ ni. Bí ọ̀bá ní láyé sẹ́, ṣùgbọ́n àdẹ̀wò kan ni téèyàn máa ń rẹ́rìn.
Àdánwò ni.
Ṣùgbọ́n àdẹ̀wò kan ni téèyàn máa ń fi kún sí. Ọlọ́run, mo mú ètè
Àkọ́kọ́ ń dà.
Ẹ́
Àdánwò méjèèjì náà tàkọ́kọ́.
Ìmọ̀mọ̀ tó lẹ́yìn.
Ààrẹ kọ́ lọ.
Ṣé bàbá mi ọ̀rọ̀ wá rí mẹ́rin ìgbè ní wà jẹ́ ìsìn?
Ọlọ́jọ́ o.
Ọlọ́run ìfilẹ̀ ìmọ̀.
Àmín. Aláwọ̀ àmín.
Ọlọ́jọ́.
Ààrẹ kọ́ lọ.
Lára sí Ọlọ́run lásìkò yìí, ká lọ sí umrah fọ́lọ́ àti hajj. Ká Ọlọ́run dákun bí adé àbí ọ̀rìn. Gbogbo àjá àti ìlú hajj ó wu àwa náà. Mọ́wàá jẹ́ á ṣe lẹ́nu àwọn tí wọ́n ti lọ.
Àmín.
Ó lè fáwọn àbájá ìlú gbogbo. Ọ̀rọ̀ ìfúrú débi pé gbogbo ẹ̀kọ́ bọ́ lẹ́nu ẹ̀. Ọlọ́run bá àbá sí lẹ́nu ẹ̀ tí ẹ ti lọ, méjì á sí lójú ohun.
Àmín.
Orílẹ̀-èdè bí mo ṣe sọ báyìí gẹ́lẹ́ ní tó dájọ́ tó lọ sọ̀rọ̀ láago mẹ́sàn-án àbọ̀, gbogbo kàbára mi lẹ́kọ̀ọ́ ní ẹ́ tó wà lẹ́yọkọ̀ kan ní plane. Nígbà pé lágbé ara mi lágbé labbaik Allahumma labbaik labbaik lágbé nígbà mọ́ kẹkà bá kábà mọ́ rẹ̀ wà ọ̀hún lójú náà ni ó.
Lójú oorun.
Nígbà pé ní abáláyé àràfà ó ní ọrọ̀ àgbà akẹ́gbẹ́ òjò ní ẹlẹ́jì dàlájì ó. Lálẹ́ kò bí èṣù èṣù ń ga o, ìsásù èṣù ga o. Wọ́n lẹ̀ kò bẹ́ tẹ́ ó bá bàtà rárá. Nígbà pẹ́ la lọ pẹran ẹ̀wọ̀ ọ̀bẹ tí ẹ̀ bá ń lọ. Wọ́n ní bí wọ́n bá tún kó asọ́kọ̀ dé kó tí yóò tó di jẹ́dá àti ń bọ̀ ọ bá dán o. Ìjẹ́ ẹjẹ́ mọ̀ pé mo pàdé àwọn ará ilé tí wọ́n pàdé wọn lẹ́kọ̀ọ́ mọ́ bá tají.
Òun ṣe ájì òun pé pé pé.
Ọlọ́jọ́ Ọlọ́run ọrùn mọ́jà sáájú ojú oorun, ọlọ́mọjà sáájú ojú fóònù oorun. Wọ́n yà ọ̀rẹ́ mi ní kọ́ọ̀dù gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́bí kọ́ọ̀dù mo pẹ̀lẹ̀ fún mi báyìí, mo wò, mo jókòó wò. Ọlọ́run mẹ́jà ṣe é nu kàlẹ́ndà o. Dáadáa ó ní kò wọ́n ní ó pẹ̀lú àbá ẹ̀ máa sí ìṣòro ẹ̀ kan bẹ̀ nígbà òkè náà ó ní wọ́n ní àwọn ìjàlè tó wọ̀ lélẹ́ ìgbésẹ̀ àràfà àràfà lè. Ẹwà àràfà zẹ́mzẹ́mì nǹkan àwọn ẹ̀yẹ sí síwájú sí ẹ̀ẹ́rì zẹ́mzẹ́mì rẹ̀ ọlọ́pàá omi rẹ̀ èmi náà rí ọ. Ọlọ́run náà kò sí ajẹjẹ ọ̀hún.
Má jẹ́ àṣẹ inú tí à. Ká má ṣe inú tí à wọ̀.
Ọlọ́run mẹ́jẹ àṣẹ ajé ló tí àwọn olùsàs bẹ́ẹ̀ sí wọ́n ń ṣàlàyé yìí tó sì yegeyege yìí ẹ ti sáyé tẹ́ mẹ́wàá o.
Àmín.
Ọmọdé ló dá ọgbà ẹbà sánú sájú rẹ̀ lọ́rí o.
La ilaha illallah.
Ọlọ́jọ́ káàsì ájì lásìkò yìí ọlọ́nfẹ́ àsìkò ẹ̀rẹ́ dẹ̀ tí ẹ̀fọ́ àwọn kan ti lọ mú yàn ìtawà múrè ọwá di yawmu nahari, ọjọ́ ọ̀pẹ́ran. Òun wá ní ọjọ́ ẹ̀mọ̀ láàrin àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí, ọjọ́ tí ẹni àpẹẹrẹ jàmáà gbójúmọ́ mọ́ máa ń bèèrè pé irú ìsìlámù rà sí ilẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá ẹ bá máa ka àwọn ọ̀nà téèyàn máa ń gbà wọlé yá. Ẹni bàbá rẹ̀ bá kú lọ́dún ọ̀rọ̀ mi ilé tó wọlé yá.
Ẹ̀ ti kọ́lé.
Kí ló wá fẹ́ kẹ́ máa ṣe? Ó ní èyí mọ̀ ẹni ká pẹ̀lẹ́ lé yá. Ṣé dábì rẹ̀ ti kú ni? Lọ́dún àwọn èèyàn kan, ẹni bàbá rẹ̀ bá ti kú ṣe kí ni o?
Olú wọlé yá.
Ẹ̀sẹ̀ ní ewu.
Ení.
Ẹ bá ti kọ́lé ní wọlé yá lọ ẹlòmí. Kí ló fẹ́ fẹ́rẹ̀ sí? Ìwọ́n tó ń gbélé rẹ́ǹtì. Ẹ kí wọ́n tún fowó kó ilé rẹ̀, wọ́n ti wọ́n owó tí wọ́n lọ. Ẹgbẹ́ sì lélẹ̀. Orí mélòó?
Orí méjì.
Dáná bí ọba tí ìlú ọmọ kàkì wọlé yá.
Ọdún mẹ́ta.
Bí bàbá ẹlòmí ọba tí ìkú kì í wọlé yá. Gbogbo kókàlùkù ṣe tó lóríṣiríṣiríṣi nù kò sí tọ́jọ́ ọ̀rọ̀. Tọ́kọ̀ láfi ìpàlẹ́ yá, wọn lágbára, Ọlọ́run ṣàánú mi. Jẹ̀mọ́ bá a ṣe pọ̀ ń bí tó, ta ni ò lè pa ẹran 150,000 naira tàbí 120 ọ sọ̀rọ̀. Ṣùgbọ́n àgbọ́yé àgbọ́yé tá a bá gbọ́yé ni àbákú oríire. Níjọ́ náà lọ́hùn iṣẹ́ tọ́lọ́ sì wà láìkì lára wa òun ni ká pẹran fún un. Jẹ́mọ́ ẹjẹ́ àfihàn wa wò rẹ̀. Ẹnìkan bẹ ó ti lùsẹ̀ ní ẹ̀sà, Ọlọ́run fún lọ́mọ. Ọtọ́ ọmọ ogójì ọdún, Ọlọ́run fún lọ́mọ. Títí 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 ọwá ń súnmọ́ ọgọ́rùn-ún ọdún lọ, Ọlọ́run wá fún lọ́mọ kan. Kò tó kú bí ìlú ọmọ ìwọ́n ń dàgbà díẹ̀ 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 díẹ̀, ọwá tó lọ rẹ́ ń sẹ́ lọ mú kọ́ọ̀bù wa, lọ mú síbí wa. Ọlọ́run wa ní ìwò fọ́ bẹ́ẹ̀ mi ló nífẹ̀ẹ́ jù bọ́yọ́ ọmọ yìí ni.
Ọya tó ọba ti jí lọ́la lọ pa ọmọ ìfẹ́mi ọlọ́. Jàmáà, tí ọmọ ẹnìkan bá ń sàárẹ̀ ìlú wá bí ní ìsìn tó wá rọ́mọ tí ń tasẹ̀. Ah, kí lọ́mọ ìwà ń dẹ́wọ̀ yìí? Ní pé bábílà yìí ni mọ́ ti yá gbólóhùn tí ó wí padà fún tọ̀rù. Tàbí tó pé pàṣákẹ́ ọ̀pọ̀ mọ̀ sí pẹ̀rùn yóò bú ọlọ́run, yóò bú ohun tí ń pè. Ọmọ èbú o, wọ́n wá ní ẹni tó ti dàgbà tó báwọn tó dún pọ́n kó tó bí náà kọlọ̀ kọ́kọ́ ọmọ fún ọlọ́. Ọba dẹ́dà wá wo sincerity tí ń bẹ lẹ́mìí bàbá yìí. Ọmọ náà fi rẹ̀ lẹ́fọ̀ọ́ náà, Ọlọ́run wá pààrọ̀ rẹ̀ pẹ̀lú àgbò. Ó ní a máa pẹ̀ràn léyà fún òun. Jàmáà, tó bá wá jẹ́ wípé àkọ́bí ó kálukú lẹ́ni ọmọ pa, kí làbá pè? Náà ẹ sì wo gbogbo tọ́lọ ní a ṣe táà ṣe ọjọ́ bó ń sùúrù ní o. Tó bá jẹ́ pé bá ti ló lọ tó wù rẹ̀ ti dé stéèjì kan, kò gbọ́dọ̀ má máa tọrẹ déédéé kankan. Bóyá bá ti ní 1 million naira lọ, kò gbọ́dọ̀ má tọrọ 250,000 naira bẹ́ẹ̀ kápọ́lọ̀ bá ṣayé bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n olówó tí ọ̀bá ti wá tọrọ ẹ̀ lójúmọ́ yọ̀ọ́ yọ̀ ni bí ó rí.
Yóò rí.
Ó sì lọ́wọ́ ẹgbẹ́ rẹ̀ bí márùn tó ti yọ.
Ó ti yọ.
Olówó ní ọmọ wálé ẹ̀mí àti yín o. Àfáà mo ti dé o, mo ti gbé wá o.
Torí ọlọ́ ẹ sáà o.
Sẹ́ǹsù lọ rí.
Ẹ má jẹ yán o.
Ẹ̀kọ́ wà bí.
Ń dòdè nǹkan jú.
Ẹ̀dàkùn tí yóò ní ta òun ti fẹ́ wọ́ o. Tó bá lẹ́yìn ìbọn ní ọjà lẹ́kùn wọlé.
Allahu Akbar.
Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀, ilẹ̀ wa yọ̀ sí. Kápọ́nà ń ṣe ni pé omi wọ́wọ́ kú ọ̀tọ́ bá tó bẹ̀. Fúnra mi ní màá rọ̀jò omi gbóná lórí omi wọ́n ti wọ̀ kú ọ̀ obìnrin ọ̀pọ̀.
Kò sí.
Ó sì bí bẹ́ẹ̀ lára ẹ ti gbó. Èmi àti àgbàlagbà kan sọ̀rọ̀ lánàá. Wọ́n wá ní, Ọlọ́run náà lọ yẹ lọ́nà. Ọlọ́run gbọ́dọ̀ fàwọn sọ náà àwọn bàgẹ́jẹ́ o. Èmi mọ́tọ́ èmi mọ̀ bọ́, máa ní òsì mi ò ní sí mi. Èyí kọ̀kọ́ fojú méjèèjì. Mo ní kí ló dé ní ìgbà? Èyí tí máa ṣe nù. Ní àfọlọ́run náà pẹ̀lú sùúrù rẹ̀. Ọlọ́run náà lọ ọ̀kan nínú àwọn àbúrò ọ̀rẹ́ wa kan. Ó wá sọ Yorùbá kan, ṣùgbọ́n tí Yorùbá kọ́kọ́ farabalẹ̀ gbọ́ ọ̀tọ̀ ní téèyàn ó pè, ó ní ọlọ́mọ Ọlọ́run ṣe o. Ọlọ́mọ Ọlọ́run ṣe o.
Ọlọ́run Ọlọ́run ṣe.
Ẹni ń ta èédú inú bátìrì, ó ti wá kọ́lé. Gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ ẹnìkan kí ìralẹ̀. Ó wá níjọ́ tó sì bẹ̀rẹ̀ bísínẹ́sì yẹ̀yẹ̀ ní ẹ̀fọ́ òun ṣe. Ó ní wàláhì èèmọ̀ lọ́lọ́wọ́ sí kò ní ọ̀kọ̀kọ́ dá fún ọlọ́pọ̀ Ọlọ́run ṣe o. Ọlọ́run ṣe kéde.
Ọlọ́run Ọlọ́run ṣe.
Subhanahu.
Subhanahu wa ta'ala.
Jàmáà, tọ́lọ́ wá díjọ́ ọdún wọn ní àpẹẹrẹ fọba dẹ́dà. Ọlọ́run wọn sọ lọ́rùn kan sọ́tò hajj wípé lan yanala Allaha luhumuha wala dima'uha walakin yanaluhu taqwa minkum. Ẹ̀rẹ́ rí ọ̀dọ̀dọ̀ mi lọ́rùn o, ẹ̀jẹ̀ rí òṣùwà sọ́dọ̀ mi. Ìpáyà tẹ́ fi pẹ́rẹ mo níjì. Jẹ̀mẹ́ ẹ̀mọ́ wọn kan náà. Ṣé ẹ̀rí kọ́ mọ̀nà bí àdẹ́bọ̀? Ìsìn rẹ̀. Ó ní ọ̀rọ̀ ẹran. Ìwọ kan bá ń tẹ̀rí èmi Ọlọ́run. Ọlọ́run tó wá ní ọyọ̀ǹda ẹ̀kọ́ lọ jẹ́. Ẹlòmí ọ̀nà wa bẹ̀rẹ̀ pé ẹ lẹ́ran tí etí rẹ̀ ti tó gé dànù. Ẹ gbogbo bá ṣe kọ́ ọmọ ẹ̀rẹ́ tó rí wà láà ọkọ̀ tó ti dá lẹ́sẹ̀ kan kò lè lẹ́sì.
Wọlé.
Ẹ̀rẹ́ tí kòkòrò ti bò ebú wọn náà lọ́wọ́ jù. Bí ẹ ṣe sọ ẹ Ọlọ́run sì fi kówó wọn, owó fi kówó lọ́sà.
Wọ́n dá àlùbọ́sà.
Òun ní ọ̀pẹ̀rẹ̀ Ọlọ́run ní kan láti ẹ̀pọ̀ ọ̀pá Fèmí pẹ̀lú dáadáa. Ṣùgbọ́n tó bá pàdé ìwọ́n náà lọ́jẹ́ o, ó sì tó ń lọ rọ́dà kúrà. Jẹ̀mẹ́wà, ẹran léyá, ẹran ọ̀wọ̀ ni, ẹran tá a fi ń sin lọ ni. Ẹ rí wípé ẹ bá fi Ìsìláàmù lẹ̀ títún jẹrẹ léyá padà, ẹ sì mọ rí traces pé àwọn onígbòkò kò dára rẹ̀. Ẹ rí pé àwọn onígbòkò tó pẹ́ lẹ̀ tẹ́ bá fi Ìsìláàmù lẹ̀ tó tún bá débi pé hatred yóò tún jọ jẹrẹ léyá mọ́, ẹ sì rí pé tí àwọn tó ta mọ́ tilẹ̀ wà lẹ́rẹ̀ Amẹ́ríkà ni. Tẹ́ ẹ bá sì rí Kírísítẹ̀nì tí bá máa bá yín jẹran yẹn, ẹ rí traces pé Ọlọ́run sì tó sún ọlọ́jà kù sáré láwọn ibìkan. Tẹ́ ẹ bá lè lọ́ba takú tó pè ní nǹkan mi, ẹ sì tó rí gbígbẹ ìkí Ọlọ́run lára rẹ̀. Ìmọ̀ Ọlọ́run ni. Ẹran léyá ẹ̀yà pọ̀ ká sì pín sí mẹ́ta.
Báwo bí wọ́n ṣe ṣe lọ? A fún aláìní àti ọ̀pẹ̀rẹ̀ jẹ́ mbẹ̀. A tó wá fẹ́ ń tọpẹran. Ẹn tá a fáláìní ń sọ́dọ́kọ̀ ni, èyí tá a fẹ́ ń tọpẹran, yìí ní gift. Ó fẹ́ ká tó jọ fìfẹ́ hara wa. Ọ̀rọ̀ gẹ́rù fẹ́lẹ́, èrò náà fún létí. Wọ́n jọ pẹrẹ ni, àtúnfẹ́ ń tọpẹrẹ náà. Ẹ̀rẹ́ yàtà bá dé tán, káfẹ́nu mi náà jẹ́ mbẹ̀. Àwọn náà rà jẹ́ mbẹ̀. Mẹ́ta nù. Kásìkẹ́ ni o.
A jẹ́ ń bẹ̀.
Sáwá lè jẹrẹ ilé yájújọ́ mẹ́ta lọ, a lè jẹ́ jùlọ. Hadith wá wá kọ́ pẹ́ ẹ̀pọ̀rọ̀ jẹrẹ lájú mẹ́ta lọ, òótọ́ ni. Ṣùgbọ́n ní fọ̀bá máa lè kíyà rẹ̀, ọdún yẹn ìyàn mú ni ní Mẹ́dínà, 100 ènìyàn máa pa ẹran nínú ìlú tẹ́lẹ̀. Kì í ṣe pé yóò tó wọn èèyàn bíi 25 wá pẹran. Ànábì wa ní ẹnìkan kò gbọdọ̀ kú ẹran léyà rẹ̀ sínú ilé kọjá ọjọ́ mẹ́ta. Ọ̀bàṣẹ́ tó lè ẹran wọn padà ń kárí àwọn yòókù náà tí wọ́n pẹ̀rẹ̀. Lẹ́yìn ìgbà tí yẹ̀yẹ́ mú tó lọ padà, ànábì yóò dábẹ́ nítorí pé ànábì sáré bí ìpàdé Mẹ́kà, ànábì jẹ́ fàwọ́bánù ní máa ń sì tó òtún mú àtà wọ́sọ̀lẹ̀ Mẹ́dínà. Mò ń fún ànábì jẹ́ bí ẹran táwọn fi dé Mẹ́dínà padà. Jàmáà, ẹjẹ́ lọ yídí o. Àwọn excuse kan bẹ ẹ̀sìn ọ̀mọ́ ànábì ìmọ̀ wọ ètò dáa tó fẹ́ nínú aṣọ rẹ̀ lọ mọ́ lọ yìí, wọ́n ò sọ pé dandan aṣọ tó tún o. Àbúrísọ̀ ẹ wà sí yìí ni wà láì tẹ́lọ̀ ló disappoint mi.
Wọ́n parí aṣọ ọ̀hún.
Aláì tẹ́lọ̀ ló disappoint wò lẹ́nu bọ̀bọ́ yẹn sá. Ẹlòmí ò ní bàtà tí ó òun ọ̀dà fún láti UK kéde, òun sì fẹ́ wọ bàtà táwọn èèyàn ti màmá, bàtà tí ó ti màmá yìí ẹlòmí ò ríra o. Ìjọ ìwé ìdísẹ̀ yìí nínú àdífì Ummi Atiyya radiyallahu ta'ala anha, ó ní ànábì níjọ yìí ká jáde, kọ́dà àwọn ọmọ wọn ọlọ́mọge kákùn náà jáde, kọ́dà àwọn arúgbó kákùn jáde, kọ́dà tẹ́ ẹgbọ́n tí ò nírun ẹwì wọn náà àwọn wà wà lẹ́gbẹ̀ẹ́ kan torí yìí lè ṣe hàpùnẹ̀ dáwàtà mùsùlùmí, káwọn náà lè máa fara kó àlùbáríkà àdúà táwọn mùsùlùmí ń ṣe. Àṣẹ ìmọ̀mọ́ bẹ́nu ẹ̀sìn yìí o. Jẹ́mọ́ tó bá rọrùn, tó bá rọrùn, ọ̀nà tá a bá gbọ̀ lọ yídì ká má gbà bẹ̀bọ̀ tó bá rọrùn. Tó sì kí ni?
Tó bá rọrùn.
Tó bá rọrùn. Tí ẹ mọ̀ pé ẹni tí bá ń gbé bá sọ̀rọ̀ tó wá kí yídì ní géètì tí ó bá tó gba ọ̀nà míì, ọ̀nà tí ó bá láàkẹ́ ìfún yóò máa gbà yóò máa sí.
Bóró. General gas.
Ọ̀gá ẹgbẹ́ kan ní
General gas.
Ọ̀nà náà ni ó pàpàdà. Jẹmọ́ rẹ̀ yá kò mọ́ bóde níjọ yìí. Ṣé wọ́n rí ẹ̀yìn irun kọ̀ọ̀kẹ́ tá ń sọ yìí, tàbámẹ̀sẹ̀ àwọn àgbàrù, tàbámẹ̀sẹ̀ ohun. A máa wá ṣe tìtẹ̀yìn irun láti ẹ̀yìn àsùnbà àjọ àràfà yóò wà lọ rèé tẹnubodò tá a bá ti ń kí àlàásàrí ìjọ kẹrin ọdún. Ṣùgbọ́n tá a ti bẹ̀rẹ̀ láti gbà tó sùn ti bẹ̀rẹ̀, owó lẹ̀ tẹnubodò tóòrùn bá ti wọ̀ níjọ́ kẹrin ọdún. Ẹni ọba wá jẹ́ lálàájì, èyí tá ń ṣe lẹ́yìn irun kọ̀ọ̀kan ká bẹ̀rẹ̀ tiẹ̀ lásùnbà àjọ àràfà no àìláàjọ ọdún làwọn bẹ̀rẹ̀ tiẹ̀. Jọmọ́ sí clear.
Ó kì í. Ó kì í.
Kí ló dé?
Pẹ́pẹ́. Ẹgbẹ́ tó ń dùn ni. Ó ń dùn ṣé kì í.
Subhanahu wa bihamdik. Ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu.